Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko wípé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí àbúrò, a kí gbogbo wa. Ọ̀dẹ̀ ò dàbí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ní gbòkú ọmọ ká mọ́lẹ̀, àní fojú sunkún ọmọ, àní fojú sunkún ara wa. Ìwọ la mú wá fún wa lọ́jọ́ títí òní láì ní gbára wa ní àkókò bó ṣe lè wù kó mọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a ti rí justice. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn tọ́rọ̀ náà kàn wọ́n wá ti kúkú wá sọ bóyá yẹ kẹ́jọ́ náà, báwo ló yẹ kó rí. Bọ́ gẹ́gẹ́ bá ṣe máa ń sọ wípé ibo ni ìbẹ̀rù Ọlọ́run wà. Wọ́n ní ẹni tó bá fẹ́ dáṣọ fún ni, tara ẹ̀ la máa kọ́kọ́ wò. Àti pé wọ́n ti ní tó bá dé tópin ayé, it's not òpin ayé, well, ìgbàgbọ́ ní ẹni tó bá nígbàgbọ́ sí òpin ayé, yà jẹ́ kí n pín bẹ́ẹ̀ yẹn. Àwọn kan nígbàgbọ́ sópin ayé, àwọn kan ò nígbàgbọ́ sópin ayé. Gẹ́gẹ́ bí àwọn ìwé kan sọ pé tópin ayé bá ti fẹ́ dé, àwọn nǹkan tó ń rí ló máa máa ṣẹlẹ̀. Bọ̀ nínú ìgbàgbọ́ titi ọ̀dọ̀ ti tèmi, èmi rí wípé ayé yìí bọ́ọ̀lù lọ̀rọ̀ ilé ayé yìí. Because tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé, a máa rí wípé tó bá ń sọ nǹkan kan, máa ní kò sí nǹkan kan tí ò ṣẹlẹ̀ rí, kò sí ohun tuntun ní abẹ́ ọ̀run yìí. Kò sí nǹkan tuntun ní abẹ́ ọ̀run yìí wípé ẹ ohun kò sóhun lábẹ́ ọ̀run. Ẹ mọ̀ pé ọ̀run òkè ni, tó bá fẹ́ lọ sí space nísìnyí, wọ́n máa lọ òkè ni. But nínú èyí tá a wà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ yìí, nǹkan tuntun yẹn inú ayé yìí kọ́ nìyẹn wípé wọ́n lọ sókè, wọ́n rí, ìyẹn another thing, another ayé nìyẹn. But ayé tá a wà nínú ẹ̀ yìí, kò sí ohun tuntun níbẹ̀. For example, ó wà nínú hadith, inú Quran nìkan, ó wà nínú hadith, ẹni tó ṣe ṣìnà, Kí ni ṣẹ̀ríà nìkan ṣe fún? Tí ò bá sí ṣìnà ńgbà yẹn, wọn ò ní sọ wípé ṣẹ̀ríà sọ wípé nǹkan báyìí nǹkan ṣe fún ẹni tí ó bá ṣe ṣìnà. Ẹni tó bá jalè, that means olè wà ńgbà yẹn náà. Tẹ bá dẹ̀ rí ayé ìgbà yẹn náà, ẹ máa rí wípé gbogbo ẹni tó wà ní ayé, ká sọ wípé òkè bóyá nílẹ̀ Yorùbá, torí ilẹ̀ Yorùbá dá dúró ńgbà yẹn ni, mi rò pé kán kó gbogbo àwọn tó wà nílẹ̀ Yorùbá papọ̀, bóyá ló lè wọ 1,000 tán máa jẹ́ ìlú ní ìgbà náà. Bọ̀ bóyá wọ́n pọ̀, bóyá 2,000 tó ò dẹ̀ sún mọ́ra wọn, tó jẹ́ wípé abà sábà, abúlé sábúlé, tí mi ò bá ṣe mistake ní ìgbà náà lọ́hùn, abà sábà, abúlé sábúlé ló máa wà tó fi pera wọn ní ìlú. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ nígbà Bible àti nígbà Quran. Gẹ́gẹ́ báwa náà ṣe rí gbọ́ nínú ìtàn títí wa náà wípé ẹni tó jẹ́ Ọ̀rúnmìlà, òun náà máa ń travel ní Kútọnú ńsìn. Àwọn Kútọnú ò mú ọ̀rọ̀ Ifá, ọ̀rọ̀ Ọ̀rúnmìlà, wọn ò mú ní kékeré títí dé ìjọba. Ìjọba ó ní ètò fún ètò bí àwọn ti ọ̀dọ̀ tiwa ní Nàìjíríà wọ́n ṣe ní ètò tó jẹ́ wípé ètò àjìnà ní ètò Jerusalem náà ní fún àwọn èèyàn. Òun ní ìjọba Kútọnù lòun ní ètò fún nǹkan ìṣẹ̀ṣe, fún ọdún Ifá tó ní ètò tó ń ṣe. In short gan, débi wípé tó bá irú pé wọ́n máa ń lọ ń gbẹ́bọ kákàkiri yẹn, wọ́n ṣe ìjọba pèsè ààyè tó lè máa gbérú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ, torí pé àwọn ní ìgbàgbọ́ ní orí ẹ̀, àwọn ò dẹ̀ fẹ́ kó parun. Now, ọ̀ wá disturb èèyàn kankan tó wá jẹ́ Christian kó má ṣe Christian ní tiẹ̀, ọ̀ disturb mùsùlùmí kó má jẹ́ mùsùlùmí ẹ̀. Ìwọ tó bá wá lẹ́sìn kankan, ọ̀ wá disturb. Báwo láti ṣe lè wá fi táwa ń fi ọ̀rọ̀ Nàìjíríà tá à ń sọ wípé ẹ a fẹ́ fi máa wé ọ̀rọ̀ ìlú òyìnbó? Ìlú òyìnbó báwo? Ṣé bí àwọn neighbor wa nìyẹn? Ṣáà rí nǹkan, ṣé ìlú wọn ò tò? Ṣé kò tùbà? Ṣé kò tù? Ṣé kò wà òkè? Ṣé kò calm? Ṣé kò settle? Eku ń ké bí eku ń bẹ̀, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí ènìyàn. Mùsùlùmí ò jọba lórí àwọn oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ò jọba lórí àwọn mùsùlùmí, Christian ń ṣe tiẹ̀.
Dẹ̀ jẹ́ wípé ní ayé ìgbà náà lọ́hùn-ún, bó ṣe ń rí ní ọ̀dọ̀ tiwa lórílẹ̀-èdè Yorùbá òun nìyẹn. Ibi tí mò ń lọ ò jìn o, bọ̀nà tí mo fẹ́ yà sí ó lè pọ̀ díẹ̀ o, bọ̀ ẹ máa rí kí ni ìtumọ̀ àlàyé mi. Ní pé kò sóhun tuntun ní abẹ́ ọ̀run mọ́. Báwa náà bí àwọn nǹkan tó wà nínú Bible, tó wà nínú Quran, bẹ́ẹ̀ náà ló wà ní ọ̀dọ̀ tiwa náà tó ń jẹ́ ìwé Ifá. Nínú ìwé Ifá ń sìn, Alukurian, gẹ́gẹ́ bí history ṣe lọ, àwọn èèyàn asórí ni kó tó di pọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ́lẹ̀ nínú ìwé. Bible náà, láftà ikú Jesus Christ, òun náà kọ Bible. Now, ní after tí ìwà náà kò ń ṣojú ayé bóyá Ọ̀rúnmìlà náà kọ náà, because ó tún exist. Àwọn tó mọ̀ mọ̀ wípé àwọn kan ti kọ ìwé yẹn, bọ̀ àwa ò kí ẹ̀ àfẹ́ mọ̀ ń bẹ̀, torí pé ẹ̀sìn ti wa ó sọ fún wa, yálà ó jẹ́ Christian tàbí ó jẹ́ Mùsùlùmí ni mò ń bá wí yìí o. Ẹ̀sìn tiwa sọ fún wa wípé gbogbo nǹkan yẹn, iṣẹ́ ọwọ́ èṣù ni, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ sún mọ́ bẹ̀. Àti ẹ̀ fẹ́ gbọ́ nípa ẹ̀gàn débi pé a fẹ́ kà á, because tí àwa bá kà á, a máa rí wípé kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Kò sí nǹkan tí Christianity mú wá tó jẹ́ tuntun, kò sí nǹkan tí Islam náà mú wá tó jẹ́ tuntun. Bọ̀ èèwọ̀ ilé wa, nǹkan tí ilé wa gbà, èèwọ̀ bòmíì ni. Àwọn nǹkan kan wà táwọn mú wá tó jẹ́ tuntun, àwọn nǹkan kan wà tó jẹ́ tuntun lọ́dọ̀ títí wa náà. And tá bá ní ká mójútó gan, tẹ́ bá wò deep deep, ẹ máa rí wípé gbogbo nǹkan yìí pátápátá, wọ́n dàkọ ni. Oníkálukú dàkọ, ó mú èyí tó wúlò, ó mú èyí tó wúlò nínú ẹ̀ tó dàkọ, tó dàkọ, tó dàkọ. Tọ́pẹ́, Tèmítọ́pẹ́ Joshua, àìmọye àwọn èèyàn náà tó ń sọ̀rọ̀ sílẹ̀ pé Ọlọ́run sọ fáwọn, Ọlọ́run bá wọn sọ̀rọ̀ lẹ́yìn tó ń dẹ̀ kú, tí testimony náà dẹ̀ ń jáde, tí fídíò náà ń jáde. Irú àwọn yẹn náà ń sìn, àwọn náà ti nígbàgbọ́ lórí ẹni tó jẹ́ wípé wọ́n ní Ọlọ́run rán sí wọn. Tí Tèmítọ́pẹ́ Joshua náà bá fẹ́ sọ kó tó kú wípé ẹ gbọ́dọ̀ gba nǹkan ẹlòmíì gbọ́ o, torí wípé Ọlọ́run ti sọ wípé èmi, ọ̀rọ̀ tèmi nìkan lẹ́ ń láti gbọ́. Ṣẹ́rí kinní yẹn, gbogbo wa pátápátá òun la jìn sínú ẹ̀. Bọ̀ kò sóhun tuntun ní abẹ́ ọ̀run o. Bọ̀ wọ́n wá ní táyé bá ń lọ òpin wípé àwọn nǹkan tuntun, àwọn nǹkan kinní kan máa ṣẹlẹ̀. Kò sí nǹkan tuntun. Kí ni Jesus Christ why tó ní ẹni tí ò bá ṣe bẹ́ẹ̀ rí nínú yín, ẹ sọ òkò fún ẹni tẹ́ ẹ mú wípé ó ṣe panṣágà? That means ó ṣe panṣágà, ṣe ó ti ó exist kán tó wá bí Jesus Christ ni, kán tó bí Prophet Muhammad sallallahu alaihi wa sallam. Òun ní gbogbo àwọn nǹkan yìí tó ti ń exist. Bóde yìí máa máa lọ nìyẹn. Bó bá ṣe pọ̀ tó láyé ń sìn, òun ní atrocity yẹn ló ṣe ń pọ̀ sí, ló ṣe dàbí wípé ayé ti fẹ́ parẹ́ o. Ó ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ òun là ń kò tì í. Ó ṣẹlẹ̀ nínú Bible, ó ṣẹlẹ̀ nínú àlùkò, ó dẹ̀ ìwà títí dìsín. Bọ́ọ̀lù ní ọ̀rọ̀ ilé ayé, bọ́ọ̀lù ni. Tó bá yí báyìí, ó máa yí báyìí, ó máa yí báyìí. Bọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kí ló fà á? Wà nínú àwọn àdìtì gan-an wípé ìwọ tó o gbọ́dọ̀ fi irun kúrun. Ṣé ọ̀hún lo irun fi kúrun gbà yẹn ló wà nínú àdìtì. Àdìtì tá à ń sọ yìí ò lè jẹ́ àdìtì, kò lè jẹ́ àdìtì 200 years. Báwo náà ṣe mọ̀ ńgbà yẹn pọ́n lè fi irun kúrun? Báwo náà ṣe mọ̀ wípé èèyàn lè fi èékánná fi kún èékánná yẹn tó máa gùn? Ẹ́ ṣebí ó wà nínú àdìtì wípé aṣọ tó transparent, wípé wọ́n wọ aṣọ tó transparent ńgbà yẹn. Báwo náà ṣe ọ̀rọ̀ ilé ayé yìí just simple, ó so simple gan. Nǹkan tó bá kọjú sẹ́lòmíì, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹlòmíì ó lè ti rò nǹkan tí mo rò yìí, ọ ẹlòmíì lè ti ka bóyá hadith tàbí Bible dáadáa kọjá bẹ̀ bọ̀, kó má rò ó débi bí mo ṣe gbé kalẹ̀ yẹn. Ibo la wá ń lọ ń bẹ̀ wípé àwọn nǹkan tuntun máa máa ṣẹlẹ̀? Kò sí nǹkan kan tuntun kankan níbì kankan lórí àwọn nǹkan tá à ń bá lọ́wọ́ àwọn tá a pè ní bàbá wa nísìnyí. Àwọn tá a pè ní bàbá wa, ẹ máa rí àkọlé tí mo pe àkọlé ètò yìí wípé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, justice ẹ̀ tàbí wọ́n ti Ẹ̀bẹ́jọ́ ṣe rí, ó ti fojú hàn. Ìdájọ́ Ta lọ́lọ́run Abdulazeez, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àti finally mọ ìdájọ́ ẹ̀, ibi tẹ́jọ́ ẹ̀ tó máa end sí. Ẹ máa gbọ́ nísìnyí, ẹnu èmi kọ́ lẹ máa ti gbọ́. But kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Now, ẹ jẹ́ ká sáré lọ gbọ́ bóyá yẹn, nítorí fídíò bíi méjì mẹ́ta kan wà tó jẹ́ pé àwọn nǹkan téèyàn, ibi téèyàn ti expect, àwọn tá a rò wípé bóyá wọ́n máa dákún ìrọ̀rùn ìlú. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Wọ́n ní ìrọ̀rùn eku ní ìrọ̀rùn ẹyẹ. Tílẹ̀ Yorùbá bá dùn, tó bá da, inú àwa tá a wà nílùú òkèèrè, inú wa náà máa dùn, ọkàn wa máa balẹ̀, orí wa máa wú láti wálé. Ayé àtijọ́ ló ń sọ wípé north, àwọn tó wà ní north, àwọn ń jealous, wọ́n ń jowú wa wípé ọ̀dọ̀ yín ní ìfọ̀kànbalẹ̀ wà, ọ̀dọ̀ yín ní ìfọ̀kànbalẹ̀, ẹ̀yin ò ń jà nísàlẹ̀ ń bí, wípé ẹ̀yin Yorùbá ẹ̀ ń jà bọ́ àwọn ọ̀tá wọn ti bí ṣe mọ̀ pé lè ní wọ́n jó church lọ́la, wọ́n ṣe kinní kan kinní kan kinní kan kinní kan. Wọ́n ní ilé tí ò tí ì tò, ilé tí ò tí ì tò, ọmọ àlè, ilé tó ń tò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà o. Lọ́wọ́lọ́wọ́ tá a wà ní 2023, tó bá máa di 2026, 27, nǹkan tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó máa le ju ti àwọn náà ti lọ. Màá mú ẹ̀rí wá o, ó máa le ju ti àwọn náà ti lọ. Àyàfi mo ti gbàgbéra tí mo máa ń fi tìlú òyìnbó ṣe àpẹẹrẹ, example, wípé àwọn ìlú òyìnbó, oníkálukú ó jẹ́ kẹlẹ́sìn ṣẹ̀sìn, oníkìní kan ṣe kìní kan, á ṣe ní Kútọ́nù ń bẹ̀ yẹn, lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀ yẹn, lẹ́gbẹ̀ẹ́ wa, because òfin wà. Tó bá dé Kútọ́nù, wàá rò pé bóyá o wà ní small small London ni. Ibi tí mọ́tò máa rọra máa gbà lọ báyìí ọ̀tọ̀ ni, ibi tí àwọn ọlọ́kadà máa gbà lọ ọ̀tọ̀ ni, gbogbo everything. Kò sí ìlú òyìnbó tá a wà yìí náà, kò sẹ́ni tí ò ní bàjẹ́ tiẹ̀ bọ̀, ìkan jù kan lọ ni. Ìkan ó ṣe kí ni, ó ju ìkan lọ ni. Bọ̀ kí ilẹ̀ Yorùbá kó má bàjẹ́, kó má dàrú, òun ni òǹgbẹ tó ń gbẹ àwa. A dẹ̀ mọ ibi tí gbogbo ẹ̀ tó ti wọ́ wá, láti ọwọ́ ìjọba ni. Torí most àáfà, most pastor tó máa ní àwọn ọmọ 10, 15 lẹ́yìn, tó máa ní 20, táwọn náà máa jáde, tó ní àwọn ọmọ ilé kéwú tó ń kọ́, torí ìjọba níjọba ló bá ti yín jẹ́. You like it or leave it, swallow it or pour it out, ìjọba ló bá ti yín jẹ́ àti àwọn àáfà àti pásítọ̀ yín. That is the fact, because àáfà ẹ̀gàn àti pásítọ̀ ẹ̀gàn kò fẹ́ kó kúrò lọ́dọ̀ òun, òun náà wẹ́n tó wọ́n máa ṣe yes sir, yes ma fún òun. Ṣé tó wá jẹ́ pé àáfà ẹ wá dánrú ẹ̀ wò nílùú òyìnbó, wá dánrú ẹ̀ wò, máa bọ̀ nílùú òyìnbó kẹ́ wá dánrú ẹ̀ wò. Tó wá ní kí ní kẹlẹ́ ìṣẹ̀sìn, ẹ fi ń ṣe tọlọ́hun, ẹ fi ń ṣe ànàkùmùlà, ẹ fi ń ṣe tọlọ́hun, ẹ fi ń ṣe pásítọ̀ ń bọ̀, ẹ fi ń ṣe tọlọ́hun, ẹ máa bọ̀ nílùú òyìnbó. Yàtọ̀ sí bóyá tó bá jẹ́ pope, ọmọ yẹn, àwọn pásítọ̀ gbẹ̀gbẹ̀, àáfà gbẹ̀gbẹ̀ àtàáfà ńlá gan, kí ni àwọn ọmọ tó ń tẹ̀lé wọn lẹ́yìn, kí ló ń ṣe gangan? Tó bá jẹ́ wípé wọ́n níṣẹ́ ni, àwọn náà níṣẹ́ gidi lọ́wọ́, àwọn máa sọ fún bàbá ni, àwọn máa send owó sí. Ṣé tí lówó yẹn nínú account? Ṣé ti rí owó yẹn? Ẹ ókè, ó ti wọnú account ya, ókè, Ọlọ́run á gbàdúrà wà á nà kú mọ̀ láì kíní kan kíní kan bọ̀. Ìgbà tíṣẹ́ ò tó ṣẹ́, ìgbà tó jẹ́ pé àáfà yẹn, torí pé ó ti ṣe prayer fún èèyàn kan, bóyá yẹn ti wọ, ó ti rí post kan gbà ní kinní kan kinní kan, ó ti mọ̀yàn, wọ́n máa dá mọ́jọ sí ọ̀dọ̀ ẹ̀. Òun ló mọ governor kinní kan, òun ló ṣàdúrà fún wọn tó fi débẹ̀. Ẹ̀ pásítọ̀ kinní kan ló ṣàdúrà fún wọn, ẹ̀ òun ló fi débẹ̀. Ẹ̀ wọ́n dá mọ́jọ sí, ó wá lọ lé kéwúkéwú, ó wá lọ sí Bible study, ó wá lọ sí gbogbo ẹ̀. At the end of the day, irọ́ náà ló bá dé. At the end of the day, irọ́ ló bá dé, because ọmọ tó ń ṣe tó wà lábẹ́ yẹn náà, ó náà máa ṣe freedom, ó fẹ́ lọ dá tiẹ̀ sílẹ̀, ó fẹ́ lọ dájọ́ sílẹ̀ again. Gbogbo bọ́rọ̀ Nàìjíríà ṣe rí yẹn, ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe rí yẹn, ọ̀rọ̀ dájọ́ sílẹ̀, dájọ́ sílẹ̀, dájọ́ sílẹ̀. Now, Abdulazeez Talọlọ́run, èmi ò ṣàìdẹ̀ wípé ó ń bú àgbàlagbà, torí mo mọ̀ wípé mo mọ àwọn people yìí. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ àwo ni, àtijọ́ jẹ, àtijọ́ mu, A ti jọ jẹ lórewé lórewé, bóyá mo máa ń sọ nìyẹn. Mo mọ̀ wọ́n dáadáa, mo súnmọ́ wọn, mi ò dẹ̀ ṣá, kò ṣe bóyá mo ń takò wọn bọ̀ láti ilẹ̀ tèmi, mi máa ń sọ fact ni. Mo mọ̀ wọ́n, mo ti sọ, mo pè èèyàn náà lọ́jọ́ náà lọ o. Mo ní ṣó pe ọmọkùnrin yìí, tí ò bá jẹ́ last year, ó máa jẹ́ late this year. Mo ní because àwọn people yìí tó bá mu nígbà tán tó wá tó bá mu ni mo sọ onítọ̀hún yẹn nìkan tó fi fún mi lésì bọ́ yẹn ò ń sọ̀rọ̀ orí afẹ́fẹ́. Now, nígbà tán wá mu, mo ṣe fídíò kan, mo níbi tán mu lọ yẹn, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ní pé kò ń ṣe, ẹ jẹ́ ká lọ relax, kò ń ṣe ẹjọ́ ta lọ lọ́run níbi tán mu lọ yẹn, kò ń ṣẹjọ́ máa mẹ́rin wá o. Ẹ relax, ẹ má kánjú o, ẹ má kánjú pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí o. Mo mú fídíò bọ̀ o. Tí bá ti ń play àwọn fídíò yẹn sí, èmi á lè sinmi, màá lè relax, èmi á máa mú cup of tea, ẹ̀yin á máa gbọ́ àwọn fídíò yẹn. Mo sọ wípé ibi tó gbé lọ yẹn, fídíò yẹn, mi ò mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀, mi ò bá mo ti gbé sílẹ̀, mo ti gé sílẹ̀ wípé ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ lélẹ́yìí o, Dr. Zabby ló ṣe eléyìí, àsọtẹ́lẹ̀ ni o. Nígbà tán gbé tán lọ ti gbé lọ sí tán ní Ìlọrin náà gbé lọ, toró mọ orísìí tán fi gbé lọ Ìlọrin. Adájọ́ tó fẹ́ dájọ́, wọ́n jọ wà papọ̀ ni, lọ́ọ̀yà wọn, wọ́n jọ wà papọ̀ ni. Àwọn gan, ẹgbẹ́ ayé àtẹgbẹ́ ayé, àwọn ẹgbẹ́ whatever yẹn, bọ́n ṣe wà nìyẹn. Wọ́n ti ya map ẹ̀ sílẹ̀ nǹkan tán fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tán wá gbé tẹ̀yìn ṣẹ̀ wá ń sáré ọ̀sẹ̀ kan, àwọn tán ti ń ya map 6 months sílẹ̀. Wọn ẹ̀yin wá dé, wá sọ pé leave Ta lọ́lọ́run, ẹ̀ justice for Ta lọ́lọ́run. Ṣé wá tún rí ní ìlú ibi tán gbé lọ yẹn, justice tán ń lò ń bẹ̀, ó yàtọ̀ sí èyí tán ń lò ní Ìbàdàn, ó yàtọ̀ sí èyí tán ń lò ní Ogun State, ó yàtọ̀ tán ń lò ní Lagos State. Ẹ lọ wo law tí Ìlọrin tán ń lò láti Ìlọrin lọ sí ọwọ́ òkè, ìyàtọ̀ wà nínú àwọn tán bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó búyàn, ó bú ẹ̀sìn, ó ṣe kinní kan kinní kan, ìdájọ́ yẹn yàtọ̀ sí èyí tó wà nísàlẹ̀, torí pé àwọn gan wọ́n ń yọra wọn kúrò nínú ọ̀rọ̀ Nàìjíríà, bóyá ká ní bóyá wọ́n yọra wọn kúrò nílẹ̀ Yorùbá ni. Kò tí ẹ wá sí nǹkan tó wá dùn mí jù, ṣé rí àwọn tí mo fẹ́ gbé fídíò wọn wá yìí, àwọn tó jẹ́ pé kò sí ní tó bá rí wọn, torí pé àná ti ní ẹni tó bá sọ pé èèyàn Ọlọ́run, kí ló fún ẹ l'assurance pé èèyàn Ọlọ́run gan lèèyàn kan? Ìwọ gan lè jẹ́ èèyàn Ọlọ́run jù wọ́n gan lọ, because tó àwọn tó máa rí tó máa pa kúkú, ẹ̀rọ rẹ̀ máa ń pè, tó máa pa kúkúrúkú, tó máa ó máa kí wọn pẹ̀lú àpọ́nlé, tó máa kí wọn pẹ̀lú àìmálè wojú wọn gan, kó wá já wọn ló máa wá bá nílùú kan báyìí. Kí Ta lọ́lọ́run tiẹ̀ wá búyàn, kó tiẹ̀ wá jẹ́ pé ẹ máa wá máa sọ ní kọ́nà, kẹ́ tún wá máa ṣe fídíò ẹ̀ jáde, kẹ́ tún wá fúnra ara yín ṣe ìdájọ́ lé lórí pé tí ò bá ṣe báyìí, nǹkan báyìí ló máa ṣe, tí ò bá ṣe báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oh, now ẹ jẹ́ kí mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò wa. Ẹ sáré lọ ṣe cup of tea nísinsìnyí, ẹ sáré ṣe cup of tea ká tó máa bẹ́tò lọ.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Now, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Now, ẹ jẹ́ ká go straight to the point now.
Ṣègbè Ọlọ́run ṣeun, kódà nǹkan kan ò ṣe, ṣé nǹkan wá ṣe é ṣe àbí ò ṣe? Ṣé èèyàn, ṣé ẹ rò pé èèyàn kan ló mú ta lọ́lọ́run ni? Ẹnìkan ò mú, Ọlọ́run fúnra ẹ̀ ló mú. Ẹ wo ta ni Ọlọ́run nígbà tó bẹ̀rẹ̀ kínní yìí. Ìmáàmù Ọ̀fà, ẹ̀pọ̀n èrè lọ́ọ̀ mi, ọwọ́ mi ti ba ẹ̀pọ̀n rẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà kọjá pé afọ́sìṣẹ́ ní 25,000, òṣìṣẹ́ kékeré, kí náà fẹ́ẹ́ fi ṣe 25,000 tẹ́ fún wọn kò ráńjẹ. Ẹ rí i pé nísìnyí nígbà tó wọ́ bá ó sì wà lẹ́wọ̀n dìsìn wọn ìdájọ́ rẹ̀ o. Ṣùgbọ́n tó bá dájọ́ òdodo, tí ò bá bẹ̀bẹ̀ tàbí kó ṣàtúnṣe, life jail gbòmìnira.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ṣẹ́ni tí mo gbọ́ bẹ̀rẹ̀ báyìí, mo fẹ́ lè ṣubú lórí ìdúró pé life imprisonment. Ṣẹ́rí àlàáfíà jẹ́jẹ́jẹ́jẹ́ ni o náà máa ń lọ tọ́ wọn.
Ta lọlọ́run ò fún yín ní ẹ̀ṣẹ́ lójú báyìí? Ṣé pé nǹkan tó ń sọ, yes, tó bá jọmọ yín ńkọ́? Bọ́n ṣe wá mú yẹn, ẹ má tí jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má bínú jàre, mo máa ń bẹ̀.
Yẹn ó kàn ń wọ́ọ̀sì sí ni.
Wọ́n wá sísí ní o.
A kàn ń fọdún yìí dún, à ń fọdún yìí dún, à ń fọdún yìí dún. So a happy o. Àdúrà tá a máa ṣe ni pé nígbà tí ó bá yí lọ́dún tí ń bọ̀, independence ọdún tí ń bọ̀, kọ́lọ̀ jẹ́ alẹ́ happy.
Àmín.
Ṣùgbọ́n tọdún yìí kò sí happiness.
Kò sí happiness kankan fún Nàìjíríà, kò sí, kò dẹ̀ sí ká máa happy fún.
Because àwọn tí Boko Haram pa, wọn lè happy.
Ẹni o.
Àwọn táwọn kidnapper tán gbé àwọn èèyàn wọn, tán pa wọn tàbọ́n fojú wọn rí èèmọ̀, wọn lè happy.
Ọ̀lẹ́ happy o, ọ̀lẹ́ bí happy.
So kọ́lọ̀ ń bá fún ìjọba tó wà lórí ẹ̀ ṣe ni.
Àmín.
Ọ̀rọ̀ náà ó lágbára púpọ̀ o. Kọ́lọ̀ kó ṣàánú wa o.
Àmín.
A bújọba o, à ń pè wọ́n ṣàkíyèsí.
Ọlọ́run bá happy.
Àwọn ni wọ́n ń happy báyìí, àti ilé wọn, ìdílé wọn ló ń happy. Ọ̀rọ̀ Nàìjíríà kọjá pé afóṣìṣẹ́ ní 25,000, òṣìṣẹ́ kékeré, kí náà fẹ́ẹ́ fi ṣe? 25,000 tẹ́ fún wọn kò ráńjẹ.
Wọ́n jẹ.
Kò répo náà bá ní mọ́tò.
Kò tó tájà tẹ̀lé tó fi jẹun.
Bẹ́ẹ̀ ni, bí a bá fẹ́ lọ Ìbàdàn nísìnyí, pé kó lọ Ìbàdàn kó bọ̀, epo tí ó gbọ́dọ̀ rà sọ́kọ̀ rẹ̀, tó bá tí ò bá fẹ́ képo taná, ₦40,000. Tó bá jẹ́ mọ́tò ńlá, ₦40,000 to 50,000. Tí ẹ̀ wá là ń happy independence?
Happy o.
Ẹ wo ta ni Ọlọ́run nígbà tó bẹ̀rẹ̀ kínní yìí, Imam Ọ̀fà, ẹ̀pọ̀n èrè lọ́ọ̀ mi, ọwọ́ mi ti ba ẹ̀pọ̀n Ọwọ́ mi ti ba kúrò pàtẹ náà.
Ọwọ́ mi ti ba kórópọ̀ tiẹ̀ náà báyìí.
Faruku, ọwọ́ mi ti ba kúrò
Ọwọ́ mi ti ba kórópọ̀ ẹ̀. Ìwọ ọba àwọ̀ yìí.
Ìwọ ọba àwọ̀ yìí.
Ọwọ́ mi ti ba kórópọ̀ tiẹ̀ náà báyìí.
Mú ìdíní, mú ìdíní.
Ọwọ́ mi ti ba kórópọ̀ ẹ̀.
Mú ìdíní Bello, ọwọ́ mi ti ba kúrò pàtẹ tó ń yẹ̀yẹ́ àwọn àfa wa n tán pè ní terrorist ni.
Wọ́n pè terrorist lọ.
Àwọn tó ń terrorize.
Wọ́n terrorize ìlú. Wọ́n fi kórópọ̀ ẹ̀ bàbá rẹ̀ ṣeré.
Ẹ rí i pé nísìnyí, nígbà tó wọ́ bá ó sì wà lẹ́wọ̀n dìsìn.
Ó wá fẹ́ di sí ẹ̀.
Wọn ìdájọ́ rẹ̀ o, ṣùgbọ́n tó bá dájọ́ òdodo, tí ò bá bẹ̀bẹ̀ tàbí kó ṣàtúnṣe, life jail.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́dọ̀ gbàgbé ẹ̀ṣẹ̀ wọn.
Wọ́n gbàgbé ẹ̀sọ́ pé kúrá.
Tí gbogbo àwọn tí tó kú yẹn, tí kálukú bá ń dá petition jọ, tí kálukú bá ń dá petition jọ. Bẹ́ẹ̀ náà mùsùlùmí, ìyá mùsùlùmí ló yẹ kó pọ̀ jù. Ìkan náà wà lábújá, kò ní wàásí kan ju pé across ojú àwọn àfa. Mo kàn fẹ́ rọ̀ yín, ẹ̀yin àfa, ṣe rí n tí máa fa wàhálà sí ìyàn lára láyé, òun náà ni pé èébú kì í ṣe nǹkan rí. Rárá, nìkan tó ń bú tó ní ẹ kò kákún nínú kó jẹ́ pé kò ní agbára tó fi lè.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Fèsì, àbí kó rí pé àwọn ọmọ tán sọ̀rọ̀ à ń dẹun tán lè fèsì, wọ́n gbọ́.
Wọ́n ya gbẹ̀wù dání.
Wọ́n ya gbẹ̀wù dání, wọn ò kápẹ́bù rí àná tó ẹja tó ẹ mọ̀jà fèsì, yóò máa dùn ẹni tó ń bú.
Yóò máa dán.
Wọ́n ń bú ọ ní òdùn, irọ́ lọ pa.
Yóò máa pa lọ́rọ̀ pa, kò sẹ́ tó kù máa kún.
Àwọn àárín wọn yẹn, ẹgbẹ́gbèsè o.
Now, mo kí gbogbo wa pátápátá lẹ́ẹ̀kan sí pé a kò bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ̀ darapọ̀ mọ́, ẹ bá fi comment yín sílẹ̀, báwo ló ṣe rí lọ́dọ̀ títí náà níwọ̀nba yìí tá a gbọ́ yìí, ó sì kúta ìfẹ́ bọ ibi báyìí ni máa stop irú fídíò eléyìí náà, ibi báyìí ni máa dá dúró sí. Mo kàn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ní wípé orúkọ àwọn ẹlòmíín náà tún ti wà nínú list, ẹ understand sí ẹ, bóyá ojúlé sójúlé náà máa bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn èèyàn, bóyá ọ̀dẹ̀ sọ̀dẹ̀ ni, nobody knows. But ẹni tó ṣubú ó yìí lè dìde, ẹ understand? But wọ́n ní oró àdá, oró àkọ́kọ́ dá kò dàbí oró àdá gbẹ̀yìn, ẹ understand? Irú eléyìí sìn tí ó ṣẹlẹ̀ pẹ̀lú tí Alọ́lọ́run, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi ò support pé kí Talọ́lọ́run kó bú àgbàlagbà, torí nǹkan tèmi ò ní ṣe.
Mi ò láti ilẹ̀ ni mi ò support ẹ̀. Mi ò mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ bọ̀. Bí ìgbà téèyàn ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni mo ṣe pé onítọ̀hún yẹn pé ẹni yìí ṣe bá sọ̀rọ̀ ṣá. Ó dẹ̀ ní nǹkan tó nítọ̀hún yẹn tó sọ, ṣe understand? But tá bá ní ká fi ojú mi wò gẹ́gẹ́ bí ẹ̀sìn àlàáfíà, àti tá bá ní ká tún fojú mi wò pẹ̀lú gẹ́gẹ́ bí bàbá wa tó ń sọ̀rọ̀ ìyá lágbára omi, bọ́n ṣe jẹ́ àgbàlagbà, bọ́n tún ṣe ipò tán tún dì mú nínú ẹ̀sìn, torí ilé ayé yìí la wà. A rí gbogbo àwọn tó ń bú wọn 3 years ago, 4 years ago, ẹ wọn mú wọn lọ sí station o. Àwọn gangan fúnra wọn ò mú wọn, ó ń bá wọn wá bẹ̀bẹ̀ ni. Àìmọye ẹni tán wá bẹ̀bẹ̀, àìmọye ẹni tó gbé bàbá yìí sórí social media, tán yàkàyàkà wọn, tán júwe ilé ìyá wọn, ilé bàbá wọn, irú bẹ́sẹ̀ wọn ṣe rí tán bá rìn, tán júwe ẹ̀ fún wọn lórí social media. Ọ̀run ò ti torí ẹ̀yà o, àárí èèyàn kankan pọ́n gbé lọ sí kinní o. Tán bá tiẹ̀ make attempt pọ́n fẹ́ ṣe gan bọ̀, àárí rárá pọ́n gbé èèyàn kan lọ sí ilé ẹjọ́ o. At the end of the day náà, wípé òkè àgbà máa ń gbà ní bọ̀ ṣé, torí pé ta lọ́lọ́run ń sìn, òun ò ṣe Islam mọ́, òun sọ pé ẹ̀sìn tó wù òun láti ṣe lélẹ̀. Àwọn ta lọ́lọ́run, tá bá ní ká wò ó wípé tán bá tiẹ̀ lẹ́ fẹ́ fìyà jẹ, tẹ bá ní kẹ́ wò ó gẹ́gẹ́ bí pé fẹ́ ṣe ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run tá à ń sọ yẹn pòkè ó kọjá àyè ẹ̀, ó tẹ àwọn àgbàlagbà wa, ó tẹ̀ wọ́n lójú mọ́lẹ̀. Ẹ sẹ̀ríà wo ló yẹ? Tí ó yẹ kẹ́ wá dájọ́ wípé life imprisonment ló fi tiẹ̀, torí bàbá wa Lágége, bàbá wa àná Lágége, kò ń ṣàwọn tán wà ń bẹ̀ ń sìn. And I'm pretty sure wípé títa lọ lọ́rùn àwọn tó tiẹ̀ bú bàbá Lágége gan pàápàá gan, ó yẹ kí ẹni tó ń àwọn tó ń bú wọn yẹn kán wà ní life imprisonment nsìn. Tẹ́yìn bá fẹ́ ṣe dáadáa àṣàgbàlagbà wípé àwọn bàbá yìí la gba kéwú lọ́dọ̀ wọn, kò yẹ kẹ́ ṣe àforíjì tó tiẹ̀ ṣe anything fún wọn. Èmi rò wípé tí irú àwọn àgbàlagbà báyìí tán bá fẹ́ bọ́ síta, kó wá, because wọ́n ti ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, kó wá padà wá fún wa ní sùúrù wípé òkè, ah, àdìsí báyìí náà sọ náà, Kúránì náà sọ náà. Ṣé a fẹ́ sọ pé irọ́ lọ́lọ́run pa, irọ́ ni Kúránì pa? Torí Kúránì sọ kẹ́sìn ẹ kó ní kálukú kó ṣe ẹ̀sìn tiẹ̀. Ilé ayé náà dẹ̀lẹ̀ yìí náà wà tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ wípé nǹkan kan ló máa ń sún èèyàn kan ṣe nǹkan kan. Sún fún mi, sún fún mi, téèyàn bá dára ògiri, ó máa sún padà. Nǹkan kan ló mú Ta lọ́lọ́run ló mú ṣe àwọn nǹkan tó ń ṣe yẹn, because tẹ́yin bá fẹ́ ṣe wàásù, ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́ bá máa ṣe wàásù, ẹ máa ní ẹ Ògún yẹn, ṣèbí ilé kan náà ti bí ẹ, èṣù yẹn, ìgbà wo ló bí ẹ, kíní kan kíní kan yẹn. Ẹ̀yin mọ̀ wípé ìran kan ni wọ́n, kò dẹ́ ṣe pọ́n exist báyìí sìn. Ẹ mọ̀ wípé ìran wa ni wọ́n, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, àyàfi tẹ́ bá tẹ́ deny gan, ẹ̀jẹ̀ yẹn ì máa wà lára yín. Gbogbo àwọn tán kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, sí London, sí Amẹ́ríkà, sí gbogbo àgbáyé, tán bá wo DNA wọn, ó ń ríbi tán ti wá. Tẹ́ bá deny ara yín gan pé ẹ kì í ṣe ọmọ Yorùbá mọ́, ọmọ Saudi Arabia ni yín, tẹ́ bá lọ wo DNA yín, wọ́n máa mọ̀ wípé ọmọ àlè Saudi Arabia ni, wípé ìran kan lẹ ti wá. Àwọn ìran yẹn tán ní ayé dùn ká wá jẹ, èèyàn kan ló máa ń la oko kígba èèyàn kó tó máa rin inú ẹ̀. Àwọn èèyàn yẹn, òun ni àwa náà ń ṣépè fún, torí àwọn náà dàbí, a lè sọ wípé bíi àwọn followers Jesus Christ. Ọ̀nà tán yà sí pọ̀. Ẹlòmíà ní Jesus Christ God, òun ni God àti òun ni saviour òun, òun ni Ọlọ́run àti olùgbàlà òun. Ẹlòmíì ò ní gbàgbọ́ nínú Ọlọ́run, ó gbàgbọ́ wípé Jesus Christ wá ní àwò Ọlọ́run, wá ní àwòrán ara Jesus Christ, something like that ni. Jesus Christ ló máa béèrè ẹjọ́ òun ní kinní kan, ó kàn wá ní pé ó dẹ̀ ti padà. Tó dẹ̀ jẹ́ pé ẹlòmíì mọ̀ wí, ẹlòmíì nígbàgbọ́ wípé Jesus Christ ránṣẹ́ Ọlọ́run ni, servant of God ni, ó wá jíṣẹ́ fọ́lọ́run ni. Christian náà ni gbogbo àwọn eléyìí o. Ó wá jíṣẹ́ fún Ọlọ́run ni, ó dẹ̀ ti padà. Ọlọ́run ti lò ó fún nǹkan tó máa lò, tó dẹ̀ ti padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú ẹ̀sìn àbáláyé títí wa, táwọn èèyàn kan nígbàgbọ́ wípé òkè a fẹ́ gba ara nǹkan yìí láti bẹ Ọlọ́run ni. Bí bẹ bá ṣe dé Rome ńsìn, Vatican, èmi ti dé Vatican dáadáa, kò ń ṣẹ̀kan, kò ń ṣẹ̀ẹ̀mejì, nígbà tí mo wà nínú Christianity, tí mò ń ṣe Christian, tí mo èrè wà ń bẹ, ère Maria wà ń bẹ. Tó bá fẹ́ ṣe prayer, ó láwọn nǹkan tó máa, Holy Mary, láwọn nǹkan tó máa sọ tó jẹ́ pé through Mary gan ló tún lè fi rójú Ọlọ́run. Kíní ẹ̀ wà ń bẹ tó jẹ́ pé tó bá débẹ̀, tó máa yára ẹ sí mímọ́, tó máa tún kúnlẹ̀, síbẹ̀ tó bá ó fẹ́ ṣe prayer. Bẹ́ẹ̀ náà, kí ló fi yàtọ̀ pẹ̀lú àwọn tiwa yìí? Àwọn fẹ́ gbára Jesus Christ lọ sọ́dọ̀ Ọlọ́run, àwọn eléyìí náà láwọn fẹ́ gba ara àwọn òjíṣẹ́ àwọn lọ sọ́dọ̀ Ọlọ́run, tó dẹ̀ ti wà nínú Quran náà, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, bí ìgbà tó jẹ́ pé àwọn ilẹ̀ Yorùbá ń ṣe lẹ́kọ̀ọ́ Quran ní titi yín. Gẹ́gẹ́ bí àáfà tó wá sílùú òyìnbó, ó lóun rí Islam nílùú òyìnbó, òun ò rí mùsùlùmí. Ní Nàìjíríà, òun rí mùsùlùmí, òun ò rí Islam. Gẹ́gẹ́ bí nǹkan yìí ṣe ń lọ sìn, ká wá rí àáfà ńlá báyìí tán máa wá jáde pé òkè ọ̀tún, ẹ máa ṣe sùúrù, òsì, ẹ máa ṣe sùúrù, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, á finú lu nú or whatever, á máa fi lu lukùn. At the end of the day, a mọ̀ pé ọmọkùnrin yìí, ó ti tẹ àwọn àgbàlagbà wa, ó ti tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ bọ̀, kó máa kírò ẹ̀ má bàa tún wá ṣẹlẹ̀. Àmọ́ ìgbésẹ̀ tẹ máa gbé sí ọ̀tún, ẹ ṣe sùúrù o, òsì ṣé máa lè rí àwọn tó ń bínú, àwọn tó ń fi Islam sílẹ̀ láyé tiyín ni ẹ ìwà láyé olójú ayé yín gangan ni o. Mi ò sọ tẹ̀yin nìkan o, and others, àwọn àgbàlagbà tó tún kù yẹn náà tó tún kù. Kò wá sí ọ̀rọ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ tó tiẹ̀ wípé ẹ̀gbọ́n nǹkan táwọn lágbájá sàn lọ́wọ́ sí i, bó ẹ̀yin bàbá àsàlẹ̀ gangan gangan náà lọ́wọ́ sí ń sìn, tí ò bá ti bẹ̀ tàbí kó apologize tàbí kí wọ́n tún sọ náà, ó ní láti wà ní life imprisonment. Kó tiẹ̀ wá sọ pé bóyá òun ò wá bẹ̀bẹ̀ gan, kán wá kó ẹjọ́ yẹn wá sọ́dọ̀ yín, kán wá ní òkè ẹjọ́ yìí o, àwọn tó wà ní police station, wọ́n ní kán sáré kẹjọ́ yẹn wá sọ́dọ̀ yín o, wípé báwo lẹ wá ní òkè òkè bẹ̀bẹ̀, kó wá ṣe àlàyé pé reason lélẹ́yìí tóun ò ṣe ní bẹ̀bẹ̀, reason lélẹ́yìí tóun ò fi ní ṣe báyìí báyìí. Ẹ máa ní òkè, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ lọ fún ní life imprisonment. Ẹjọ́ tẹ máa dá nìyẹn. Oyè, ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn nínú ilé. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa tí ẹ̀ ń gbọ́, ẹ jẹ́ kí n rí àtẹ́wọ́. Tí n bá ti rí yes, mo ti rí pé ẹ ti pàtẹ́wọ́ nìyẹn. Ẹ bá wa pàtẹ́wọ́. Now, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn, because mo sọ wípé tá a bá máa fi rí 2025, nǹkan tí àwọn north táwọn ń jubilate lé lórí yẹn, ó ti di nǹkan míì, ó ti máa di nǹkan míì gbà yẹn tá a bá tètè máa lọgun sìn. Kẹtù wá wo àáfà ńlá tún làwọn eléyìí nínú gbogbo àwọn àáfà tí mo fẹ́ gbé wálé ní, tí àwọn bíi mẹ́ta tí mo fẹ́ gbé fídíò wọn wálé ní, nínú láti 1 to 10 nílẹ̀ Yorùbá yẹn, wọ́n wà nínú ẹ̀ 1 to 10. Kẹ̀dẹ̀ wá gbọ́rọ̀ mo rò láì pé kan wọ́n sọ fact, wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀ bó ṣe rí. Now, ẹ jẹ́ ká jẹ́jẹ́ làwọn Christian tún jókòó, jẹ́jẹ́ ni àwọn Christian náà tún jókòó. Kẹtù wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára ń sìn ní Nàìjíríà ń bẹ̀ yẹn, oníkálukú ń sì ti wá lọ ń gba lọ́ọ̀yà tó rán mọ̀ ọ̀nà tó jẹ́ pé mùsùlùmí lè tó wá gbà yọ lọ́jọ́ ọ̀la. Mo wo program kan lánàá tó ń advice máa yẹn, Pastor Samuel bí nǹkan kan lórúkọ wọn, bí Israel. Ẹ̀yin tẹ́ bá ti wo kíní máa yẹn, jẹ́ bá mi fi comment sílẹ̀ ń bẹ̀. Tó ní ẹ ń ṣe ní kẹ́ lọ gba lọ́ọ̀yà o, ẹ kúkú mọ àwọn kinní yìí o, ẹ kúkú mọ àwọn èèyàn yìí o. Nígbà tó jẹ́ wípé àwọn tí àwọn Alfa Jamiu Adégúnwà àti Malam Yusuf, àwọn ló ti kọ́kọ́ ń ṣe nǹkan yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́. Eléyìí ń sìn ẹ́, eléyìí náà ti wá bẹ̀rẹ̀ láti máa mú, because nígbà yẹn náà, àwọn Malam Yusuf àti Alfa Jamiu Adégúnwà, àwọn máa mú nǹkan tó wà nínú Bible tí ò wá òkè, tí ò yẹ kétí gbọ́, àwọn á mú jáde, á fi sọ fáwọn Christian pé ṣé nǹkan tẹ́ fẹ́ máa ṣe lélẹ̀, Islam òun ni the best. Nísìnyí yẹn náà ti wá jáde ńsìn, tóun náà ti wá ní followers rẹpẹtẹ, tìyẹn gan tún ti ń ju bí ìgbà tó jẹ́ pé ta lọ́lọ́run ò sí nílé, Ọlọ́run wá replace ẹlòmíì gan fún ta lọ́lọ́run ni, bọ̀ òun wá jẹ́ Christian, bọ̀ ó ní ṣe pẹ̀lú ó nífẹ̀ẹ́ sí gbogbo wọn lọ́ní, most Christian wọ́n nífẹ̀ẹ́ sí ta lọ́lọ́run, bọ́ wọn nífẹ̀ẹ́ sí wípé bóyá, I'm pretty sure wípé most ò ní nífẹ̀ẹ́ sí pé bóyá ń bú àgbàlagbà, torí òun náà ń sọ wípé ẹ jẹ́ kó ní kálukú ṣe títí ẹ̀, ẹ yé bú àwọn bàbá àwọn mọ́, because ìyẹn ló ń dùn mọ́ ẹ̀yin. Gbogbo wa là ń gbọ́. Tẹ́ ẹ̀ báyìí tí ì bú àwọn oníṣẹ̀ṣe ní any lecture tẹ́ bá lọ, ẹ̀ tí ì lè ṣe lecture. Bẹ́ẹ̀ lọ sílé oníkòmọ ẹ̀, àwọn oníṣẹ̀ṣe náà rògo. Bẹ́ẹ̀ lọ sílé oníṣìlé, ẹ̀ ń láti fọ̀rọ̀ gún wọn lára. Bẹ́ẹ̀ lọ sí freedom, èèyàn ẹ̀ ń lọ pè yín pé kẹ́ wá ṣàdúrà níbi freedom, ẹ̀ ń láti fọ̀rọ̀ gún àwọn oníṣẹ̀ṣe lára. Nǹkan yẹn lòun ń lọgun pé ẹ̀ ń láti fà wọ́n lọ́rùn sílẹ̀. Àwa mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn tó jẹ́, èmi Ìbàdàn Mèsì ọ̀rọ̀ òun, nǹkan tó fà á nìyẹn. Omi Ìbàdàn tó wà lára ẹ̀ pé kò ń ṣe ọmọ àlè, nǹkan tó fà á nìyẹn tó fi kọjá, ó kọjá àyè ẹ̀. Jẹ́ ká kúkú sọ ó àgbà pé ó kọjá àyè bọ́. Ẹ̀yin tẹ̀ ti dájọ́ pé téèyàn bá ti kọjá àyè bẹ́yìn, ẹ tiẹ̀ wá ní terrorist ni, ẹ terrorist ni àwọn tó ń pààyàn ń gbà yẹn, àwọn tó lọ ń kidnap, gbogbo àwọn tó ń pa ní Gàngán, tó ń lọ gé apá wọn, tó ń gé, tó ń sọ ọmọ òsì di ọmọ òrukàn, àwọn yẹn ò ń ṣe terrorist. Àwọn mùsùlùmí dáadáa làwọn yẹn. Àwọn yẹn ò báyé jẹ́, àwọn yẹn ò dà lóru. Irú àwọn mùsùlùmí yẹn, irú àwọn yẹn gan ló yẹ kẹ́ invite sílẹ̀ Yorùbá. Ẹ irú ta lọ Ọlọ́run sìn tó ní òun di wórópó mú, òun di kinní kan kinní kan mú, òun gangan gangan ló ń da ìlú rú. Gbogbo àwọn àáfà tó ń ní àwọn ẹlẹ́sìn míì lára yẹn, àwọn yẹn ò terror, àwọn yẹn ò terrorist o. Náà in short, ó yẹ kán lọ kan Ta lọ́lọ́run má gbélébùú ni, toró ti terrorist ní gbogbo ẹ̀sùn, ó tún máa lọ sí life imprisonment tí ò bá ti Ọlọ́run ó ti kọjá yìí. Now ẹ jẹ́ ká move on.
Màláíkà Olúwa sọ pé Jésù ní ẹnìkan. Ẹ̀yin tẹ́ ń pera yín láàfáà, tẹ́ ń pera yín ní pásítọ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ wà níléeṣẹ́ ń gbọ́ mi, mo fẹ́ máa rí yes. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, ìpè àkókò ọjọ́ ṣeré. Eléyìí ò ju bóyá bíi 1 minute lọ. Gbogbo nǹkan tó ń sọ lẹ́yìn yẹn, Christian kan ló ń bá wí, ó dàbí pé ọ̀rọ̀ ìwàásù fún mùsùlùmí nìyẹn. Bọ̀ eléyìí gangan gangan tó jẹ́ wípé ó lè fa ìjà tá à ń sọ wípé kó má wáyé in the next 3-4 years nílẹ̀ Yorùbá, eléyìí lè fa wàhálà, ó lè máa ba ẹbí jẹ́, ó lè máa ba ẹbí rú. Omi àlàáfíà ẹ ti ń jẹ́ kó jìnnà pẹ̀lú àwọn àáfàá ńláńlá. Àwọn nǹkan téèyàn ń gbọ́ yìí, ìyẹn lèèyàn máa fi mọ̀ wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀. Austerity tó wà ní Nàìjíríà yẹn, ó ti ń affect àwọn àgbàlagbà gan, àwọn àgbàlagbà pásítọ̀, àgbàlagbà àáfà ẹ, ó ti ń affect wọn, ó ti ń affect wọn, because a máa rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé nínú ọ̀rọ̀ òun la máa fi rí pé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀, nǹkan kan ti ń wrong. Tí ò bá jẹ́ bó ṣe jẹ́ ni, irú àwọn àáfà yìí, irú àwọn àáfà tí máa gbé kinní wọn wá síbí báyìí lé ní àá àá ta là wá. Tó bá fẹ́ sọ̀rọ̀ gan pàápàá gan, láti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìkan wá yọ̀ǹda fún ẹ pé kò dìde ni. Bó tí ẹ̀yin lajú sílẹ̀ kí ilé ayé bàjẹ́, no, no, ilé ayé ò rí bẹ́ẹ̀ mọ́. Àwọn iṣẹ́ tó yẹ kẹ́ ṣe ń sìn, ó sì ń bọ̀ lọ́nà. Àwọn assignment máa gbé fún yín, ó ń bọ̀, mo máa ó wà ń bíbà, máa ṣò ẹ̀. Assignment máa fún yín ṣe, ó wà ń bí. Gbogbo àwọn àáfà tí mo gbé wálé nìyẹn, ẹ ní assignment a máa gbé fún yín now.
Póòpù yìí, ẹ̀ ń sì ń ṣe bí èèyàn gidi ń ta, ẹ wọṣọ máa ṣe bí màláìka. Ẹ̀yin tẹ́ ń pera yín láàfáà, tẹ́ ń pera yín ní pásítọ̀ póòpù yìí, ẹ̀ ń sì ń ṣe bí èèyàn gidi ń ta, ẹ wọṣọ máa ṣe bí màláìka. Olúwa sọ pé Jésù ní ẹnìkan ní nínú ilé sọ wọn sì ní òòṣà mẹ́mbẹ́, èpè mẹ́mbẹ́, olúgbòhùn mẹ́mbẹ́, kò sí tí wọ́n ṣe láì dá ń bẹ̀. Jésù ní kò ní dá fún yín. Ohun tó fi jẹ́ pé àwọn Kírísítẹ́nì àti Júù jọ Musa àti Isa, wọ́n mọ̀ ní wàhálà jù wá lọ o. Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run jù wá lọ lẹ́nu, àmọ́ Ọlọ́run fẹ́ràn wa jù wọ́n lọ. Gbogbo ẹ̀ ní gbọ́jà Kírísítẹ́nì láyé pẹ̀lú aláwo. Ìjà tẹ́ ẹ̀ máa gbọ́ níjà aláàfáà pẹ̀lú ẹlẹ́bọ. Ní jẹ́ ní ṣẹlẹ̀ tẹ́ pé ní ṣẹ̀ṣe ṣẹ̀ṣe ṣẹ̀ṣe. Ǹjẹ́ wọ́n fẹnu kan Kírísítẹ́nì? Torí pé wọ́n jọ wà pọ̀ ni. Ẹ fẹ́ wọṣọ bí àwọn obìnrin.
ولكنكم لا ترغبون في الغزل.
Ṣe gbọ́? Bóyá kí n tún gbé sẹ́yìn. Christian àti àwọn oníṣẹ̀ṣe yẹn, wọ́n jọ wà papọ̀ ni. Wọ́n ló ní oní olúgbòhùn ńlé, wọ́n ní òrìṣà ńlé ní àwọn pásítọ̀ o. Ẹ ẹ̀ lè gbọ́ ìjà wọn, torí ẹ̀ ló ṣe jẹ́ wípé àwọn àáfàá yẹn, àwọn ò lólúgbòhùn, àwọn ò lóòṣà, àwọn ò tiẹ̀ mọ nǹkan kan, kódà gan ò tiẹ̀ méwé àtegbò gan. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé ìjà wọn òun ni ẹ máa máa gbọ́, torí àwọn yẹn mọ́ déwájú Ọlọ́run. Bọ́ àwọn tibí yẹn, ẹ lè gbọ́ ìjà wọn, torí wípé àwọn yẹn lolóògùn, àwọn náà lóòṣà ńlé, àwọn náà ló ní gbohùn, àwọn náà ní nǹkan tó jẹ́ pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, àwọn náà nílé. Ẹ jẹ́ ká tún gbọ́ sí lẹ́ẹ̀kan sí.
Ẹ̀yin tẹ́ ń pera yín láàfáà, tẹ́ ń pera yín ní pásítọ̀ póòpù yìí, ẹ̀ ń sì ń ṣe bí èèyàn gidi ń ta, ẹ wọṣọ máa ṣe bí màláìka.
Olúwa sọ pé.
Olúwa sọ pé.
Jésù ní ẹnìkan ní nínú ilé sọ wọn sì ní òòṣà mẹ́mbẹ́.
Jésù ní kinní kan ní Nínú ilé sọ wọn òòṣà wà pé
èpè mẹ́mbẹ́, olúgbòhùn mẹ́mbẹ́.
Gbogbo wọn àgbẹ̀.
Kò sí tí wọ́n ṣe láì dá ń bẹ̀. Jésù ní kò ní dá fún yín. Ohun tó fi jẹ́ pé àwọn Kírísítẹ́nì àti Júù jọ Musa àti Isa, wọ́n mọ̀ ní wàhálà jù wá lọ o. Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run jù wá lọ lẹ́nu, àmọ́ Ọlọ́run fẹ́ràn wa jù wọ́n lọ. Gbogbo ẹ̀ ní gbọ́jà Kírísítẹ́nì láyé pẹ̀lú aláwo.
Ṣe gbọ́ bẹ́ẹ̀? Ẹ ní gbọ́jà Christian láyé pẹ̀lú aláwo, ẹ lè gbọ́jà wọn láyé pẹ̀lú aláwo náà.
Ìjà tẹ́ ẹ máa gbọ́ níjà aláàfáà pẹ̀lú ẹlẹ́bọ.
Ìjà tẹ́ máa máa gbọ́ òun ní ìjà aláàfáà àtẹlẹ́bọ, torí pé àwọn aláàfáà yẹn, àwọn ò ní nǹkan kan, àwọn dẹ̀ fẹ́ àwọn fẹ́ jẹ́ kẹ́lẹ́bọ wọlé, because àwọn ò ní gbogbo nǹkan yẹn, àwọn ò ń ṣe, àwọn fẹ́ dì pẹ̀lú ẹlẹ́bọ ni nǹkan tíjà bọ̀. Torí pé àwọn Kìrìsìtẹ́nì yẹn, ẹ̀yin Christian, ẹ lólúgbòhùn, ẹ lóòṣà, gbogbo àwọn pásítọ̀ yín, ẹ̀hẹ́n, gbogbo nǹkan tó ń ṣe lè, nǹkan tó ń ṣe lè, because ó yẹ kán sin àwọn tó bá jẹ́ pé àwọn ò ní gbogbo yẹn ń lé ni, ó yẹ kán lè sin àwọn mùsùlùmí lọ sí court pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Ta lọ́lọ́run, kán lọ kán tún mẹ́jọ kúrò ní life imprisonment. Ṣé mo pẹ́ ní tó bá tiẹ̀ dá life imprisonment, wọ́n ti pa nìyẹn, firing squad ni, because ibẹ̀ lọ ní kó kú sí, gẹ́gẹ́ bí àáfà tá a kọ́kọ́ gbọ́ fídíò wọn tán sọ. Now.
Ní ń jẹ́ ní ṣẹlẹ̀ tẹ́ pé ní ṣẹ̀ṣe ṣẹ̀ṣe ṣẹ̀ṣe, ǹjẹ́ wọ́n fẹnu kan Kírísítẹ́nì torí pé wọ́n jọ wà pọ̀ ni? Ẹ fẹ́ wọṣọ bí àwọn obìnrin.
ولكنكم لا ترغبون في الغزل وتربية
Ẹ sì fẹ́ hun sọ, ẹ fẹ́ wọṣọ, ẹ fẹ́ hun sọ.
Now, Ẹ jẹ́ ká dá eléyìí dúró, ibi tá a fẹ́ lò ń bẹ̀ yẹn nìyẹn. Èyí tó kù, wọ́n fẹ́ ṣe wáàsí fún àwọn mùsùlùmí ni. Bọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà àgbàlagbà pẹ̀lú nǹkan tá a ṣe ń sọ sẹ́ẹ̀, wọ́n ní amúkùn ẹrù ẹwọ, òkèlè ń wò ẹ̀wò sàlẹ̀. Ìgbà tó máa máa ní àwọn ọmọ kéékèèké, wọ́n ń ba orí social media jẹ́, wọ́n ń sọ̀rọ̀ tí ò wá òkè fún àwọn àgbàlagbà. Ìgbà tó bá ń gbọ́rùn nǹkan báyìí lẹ́nu àwọn àgbàlagbà tó wà lókè ọ̀hún kọ́, báwo làwọn ọmọ tó wà nísàlẹ̀, báwo náà ṣe fẹ́ rí? Torí tí Christian náà bá bọ́ta, tó bá bẹ̀rẹ̀ náà láti máa dé sí padà, mùsùlùmí náà máa bẹ̀rẹ̀ láti ibo ní omi àlàáfíà yẹn, ibo ló wà, ibo la ti fẹ́ rí pọn? Because mùsùlùmí ń wẹ ara ẹ̀ mọ́, mùsùlùmí ń wẹ ara ẹ̀ mọ́ wípé irọ́ wa wá. Ó yẹ kí n sáré gbé fídíò kan wá now. Ẹ jẹ́ ká lọ síbòmí. Eléyìí sìn àti gbọ́ nǹkan tán sọ. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń bá wọn aláwo ṣe, tó jẹ́ pé ìjà yín, àwọn ò lè gbọ́jà yín, reason nìyẹn. Now, ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́ wá lé, ẹ bá fi comment yín sílẹ̀. Ẹ jẹ́ kí n sáré gbé fídíò mi wá.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Now.
Pọ̀ jù, mùsùlùmí ló pọ̀ jù, ṣùgbọ́n kí so ní ìsìn náà ní Nàìjíríà, a máa sọ pé àwa la pọ̀ jù, mùsùlùmí ló pọ̀ jù, mùsùlùmí ló pọ̀ jù, ṣùgbọ́n kípọ̀ wa bá ti pọ̀ tó ní bí àrọ́ tí agbára ni.
Subhanallah, subhanallah.
Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, Afghanistan ìlú mùsùlùmí ni, kí ló sọ ọ́ dahoro?
Allahu akbar.
Iraq ìlú mùsùlùmí ni, kí ló fọ́ bẹ́ẹ̀? Súríà ìlú mùsùlùmí ni, kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́ni tó sọ di ìlú àwọn ghost?
Subhanallah.
Libya, kí ló sọ dahoro? Síbẹ̀ tó ẹ sọ ìlú bíi tí mùsùlùmí pọ̀ jù sí tíbẹ̀ tó lálàáfíà, ta ló fà á? Mulkan jababir ẹ.
Mulkan Jabariyatan, mulkan jabariyatan, mulkan jabariya.
Jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. Lọ wà lọ wà lọ mọ́ ẹ pé ẹ Saudi òun ni ẹ̀sìn pọ̀jù sí nísìn, Saudi nìkan ló ń tẹ̀lé sẹ̀ríà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá yọ Kaaba kúrò àti
Sàárè Ànábì.
Sàárè Ànábì, kò sí nǹkan kan.
And that is fact. Máa yìí ó máa ń sọ, ó máa bọ àwọn èèyàn máa ń rí wọn gẹ́gẹ́ bíi pé àwọn kì í máa ó. Fact ni nǹkan tó ń sọ yìí, because àwa rí, kò ń ṣe pé àká nínú pépà. Àwọn ọmọ wa tó lọ sí Saudi Arabia, tó ń believe pé táwọn bá débẹ̀ báyìí, àìṣọ̀tẹ̀ sí àwọn tún máa lékun ni. Ìgbà tó dé Saudi Arabia náà fi ẹ̀sìn yẹn sílẹ̀. Mo fi Ọlọ́run búra pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí, kò ń ṣe pé bóyá mo kà á nínú pépà. 4-5 years ago, mo wà nínú ẹgbẹ́ kan tó ń pè ní Rescue Mission. Mo jẹ́ kan lára àwọn executive ńbẹ̀. Àwọn tó lọ sí Saudi Arabia, tó ń lọ sí Oman, tó ń lọ sí gbogbo àwọn ìlú yẹn, tó ń fìyà jẹ àwọn ọmọ wa, àwọn la dìde fún gbà yẹn. Àwa la máa ń gba lọ́ọ̀yà fún wọn. A gba èèyàn tó jẹ́ pé ó gbọ́ Arab láti lè máa bá wọn sọ̀rọ̀. Tó bá mú wọn, tó bá lù wọ́n, tó bá wọ́n yìí ṣe títí up to date. Mo dìídì ní agboolé jẹ́ ń wí tiẹ̀ lórí Facebook ńgbà náà ni, tó jẹ́ pé program yẹn mo máa ń ṣe fún wọn lọ́tọ̀. Ẹjọ́ oríṣiríṣi, pípé oríṣiríṣi, proof oríṣiríṣi, a máa gbéyàn dìde. Àwọn tó ń kó wọn lọ ńgbà yẹn, mo wà lára àwọn tó ń threaten, because aṣíìdì wọn síta gan nígbà yẹn. Nǹkan tí ojú àwọn ọmọ wa ń rí, ẹ lè ever believe pé ní Saudi Arabia lójú àwọn èèyàn tí Ọlọ́run dá kó máa rí kó máa treat wọn bẹ́ẹ̀. Nítorí nǹkan tí màá yìí sọ kò parọ́, kò sí rọ́ńbẹ̀, kò sí rọ́ńbẹ̀.
Ẹ àwọn ni wọ́n ń ṣẹ̀sìn, kò sí irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pọ́nbélé. Nílọrin wa yẹ̀sìn dùn alára ju ara Sùdíà lọ.
Allahu Akbar.
Ẹbọ Ìlọrin yín, ẹ̀sìn dùn yín lára ju ará Saudi Arabia lọ. But Saudi tí ò tó ń ṣẹ̀sìn níwọ̀nba tán lè ṣe. Ẹ dẹ̀ wo nǹkan tí Saudi ń gbé ṣe ní gbogbo àgbáyé. Ẹ wo nǹkan tí Saudi ń ṣe. Saudi náà lépo náà, because wọn ò jẹ́ kẹ́sìn kó ọpọlọ wọn lọ. Ẹ̀yin tẹ́ wọ́n sọ pé ibi tẹ́sìn tí wàá dùn yín lára, I'm pretty sure pé tán bá kà á nílẹ̀ Yorùbá, ìlú tó poor jù, ìlú tó poor jù, tí Ìlọrin ò bá sí ní number one, ló máa wà ní number two ńbẹ̀. Hello, fact ni nǹkan tá à ń sọ. Ẹ má fi ẹ̀sìn ní anybody lára. Ẹ jẹ́ kí anybody, kí oníkálukú ṣe ẹ̀sìn tiẹ̀. Ẹ má jẹ́ ká fi gbá kan bọ̀ kan nínú. Ẹ wo gbogbo àwọn tó ń tò lọ yìí sẹ̀, ẹ wo gbogbo àwọn tó ń tò lọ yìí, almost every day ló máa ń ṣe gbogbo orun, because iṣẹ́ ò sí. Ìjọba ń fìyà jẹ àwọn èèyàn, àwọn pásítọ̀ àáfàá àwọn náà wá ń fìyà owó ọtí wọn, àwọn ń fìyà Ọlọ́run, because àwọn sọ pé Ọlọ́run làwọn ń ṣe wáàsí fún, Ọlọ́run làwọn ń ṣe kinní kan kinní kan fún. Láti gbogbo wáàsí tí pásítọ̀ àti àáfàá tó ń ṣe látọjọ́ yìí, ṣé orí èèyàn, ara èèyàn, ṣé kò wá ṣìpù gan ju tẹ́lẹ̀ lọ? Òyìnbó ò ṣe wáàsí o, but tó ń ṣe way of life làwọn ń lò ń sìn. Ilé ayé wọn dẹ̀ ń gúnrégé. Ibi tẹ́ tí ń ṣe wáàsí tẹ́lẹ̀, ẹ̀yin lẹ pọ̀ jù, ẹ̀yin lẹ mọ Ọlọ́run jù, ẹ̀yin lẹ ní gbogbo everything jù. Ara èèyàn lásán gan, wọ́n tún price ẹ̀ ní ṣé ká fún yín ní 5,000 tàbí ká fún yín ní 2,000. A rí fídíò náà tó ní ẹ òun kàn béèrè ara díẹ̀ lọ́wọ́ ẹ̀ ní ẹ 2,000 ₦2,000 ni. Bó ṣe ń mú mùsùlùmí tó ń mú kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ló ń mú aláwo. Kò yọ èèyàn kan sílẹ̀. Tó bá pé yọ èèyàn kan sílẹ̀, àwọn ní à torí lecture, torí ìwàásù tó máa ń ṣe fáwọn Christian yẹn, ìwà àbàjẹ́ tiẹ̀ dínkù lọ́wọ́ wọn. Torí ẹsẹ̀ ìwàásù tó máa ń ṣe fáwọn mùsùlùmí yẹn, àwọn ò tiẹ̀ nípìn nínú ẹ̀, ìwà àbàjẹ́ yẹn dínkù. Kí la lè fi rí? Àná ló àáfà lóun dé Nàìjíríà, ó lóun wà ní Nàìjíríà, ó lóun ò rí Islam, òun rí mùsùlùmí. Òun délùú òyìnbó, òun rí Islam, òun ò rí mùsùlùmí. Ẹ gbé bẹ̀ yẹn wò dáadáa nà, because Islam ní pé nǹkan tó yẹ kó ṣe, nǹkan tó dáa fún humanity, nǹkan tó dáa fún neighbor ẹ, nǹkan tó dáa fún ìjẹ́ ènìyàn. Bọ̀ ní ọ̀dọ̀ tiyín, ẹ̀yin ò lo nǹkan tọ́lọ́run sọ, nǹkan míì lẹ́yìn ń lò. Ẹ̀yin ò lo nǹkan fún ìjẹ́ ọmọ ènìyàn mọ́, ẹ̀ ń lo nǹkan tó jẹ́ afẹ́ ayé, nǹkan tó máa pè wá.
Because gbogbo àwọn tó wà ń bíbà yìí sìn, tó bá níṣẹ́ lọ́wọ́, tọkàn wọn bá balẹ̀, ẹ lè rérò tó pọ̀ báyìí, ẹ ń lọ lubòmíì ni. Gbogbo àwọn àáfàá yìí, wọ́n ní visa Germany, wọ́n ní fi wọ́n lọ sí Saudi Arabia bí nǹkan míì. Àwọn tó bá fẹ́ lọ ṣe conference ní bóyá Saudi Arabia, àwọn àáfàá ńláńlá ló máa pàdé ńbẹ̀. Kò ń ṣe àwọn ọmọ kéwú ló máa pọ̀ bá àwọn àáfàá ńláńlá ńláńlá. Tó bá dẹ̀ ti ṣe wáàsí tán fẹ́ ṣe ní orí rédíò, TV, ló bá tán. Ọ̀dọ̀ tiwa nìkan lẹ máa ti rí gbogbo orúkọ bẹ́ẹ̀. Kókó síṣẹ́ ìjọba pẹ̀lú ṣòro. Àwọn pásítọ̀ àtàáfà náà, àwọn náà wá pẹ̀lú àdánù wàhálà tó wà nílé ayé Yorùbá, because tó bá jẹ́ pé bọ́n ṣe ń ṣe wàásù tó ń kọ́ àwọn èèyàn káàkiri yìí ni lọ́n ṣe ń ṣe tó ń deal pẹ̀lú àwọn ìjọba ni, àwọn ìjọba máa rí pé àwọn èèyàn wà tó ń gbẹnu sọ̀rọ̀ tó jẹ́ pé 24/7.
Hayyakumullah.
Ẹ̀yin mo ti sọ kan ńgbà kan, wọ́n ní làwọn kan bá lọ kó jọ, wọ́n ní ẹ̀yin èmi ń haraba Khadimul Haramain. Àwọn òpònú làwọn èèyàn ní tẹ́sìn ò jọ wọ́n lójú, tí ò ta wọ́n lára, because ẹni tẹ́sìn bá ń ta lára, tí ẹ̀sìn bá ń bẹ lára ẹ̀ tààrà, yóò máa kì í ṣe ní tó fẹ́ jẹ, kì í ṣe sentiment là ń sọ yìí.
Allahu akbar.
Ibo lẹ̀sìn ti ń wọ́? Kí ló ń ba ẹ̀sìn jẹ́? Kí ló ń ba mùsùlùmí jẹ́? Kí ló ń ba ìsìláàmù jẹ́? Ta ló ń ta wá lọ́pọ̀?
Allahu akbar.
Ìjọ tí Afghanistan ń bá Soviet jà, àwọn ará Afghanistan, Soviet fẹ́ gbàlú wọn, wọ́n sì kọ̀, wọ́n gbà. Amẹ́ríkà sì fẹ́ bá Soviet jà.
Now, èyí tá a gbọ́ yẹn, kọ́ lọ́run kó forí sí. Gẹ́gẹ́ bí mo sọ pé mi ò fẹ́ jẹ́ ká pẹ́ lórí kínní bọ̀tá lọ́ ló ń dá wàhálà lẹ̀ jù, òun gangan gangan ní nǹkan tó jẹ́ pé bóyá kínní níbi tí ọ̀rọ̀ yìí wà nílẹ̀ Yorùbá, ta ló kọ́kọ́ mú wàhálà yẹn wá? Mo béèrè lọ́wọ́ yín ní gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ fẹ́ wo program, ṣé Christian ló kọ́kọ́ mú wàhálà wá? Ṣáwọn oníṣẹ̀ṣe, ṣáwọn náà mú wàhálà wá? Ṣe rí pé ọ̀rọ̀ tí màá yìí sọ, kudos fún wọn, kọ́lọ́run fún wọn lẹ́mìí gbígbọ́n àtàlàáfíà. Ṣe rí wípé ó sọ pé ta ni oníwàhálà, ta ló fa wàhálà, ta ló jẹ́ oníwàhálà, ta ló kọ́kọ́ lọ ń bú ẹ̀sìn ẹlẹ́sìn? Gẹ́gẹ́ bí Islam náà ṣe sọ wípé kẹ́sìn fẹ́ sí tiẹ̀ ṣe tiẹ̀, kí n fi tèmi ṣe tèmi. Ta ló kọ́kọ́ lọ ń bú ẹ̀sìn ẹlẹ́sìn? Ta ló ń ṣe ọ̀tá fàsókè yìí ló borí? Ta ló fa nǹkan yìí? Ta ló jẹ́ kó rí báyìí? Ṣèbí torí wípé ọlá wípé a rí wípé àwọn oníṣẹ̀ṣe, bóyá tó bá tiẹ̀ jẹ́ níwòyí 10 years ago ni gan, bóyá tiẹ̀ ti tètè pa ọ̀tá ta lọ́lọ́run gan, kò ní pẹ́ tó yìí, torí àwọn èèyàn tí ìdìde tó yìí gan nígbà náà lọ. Ṣẹ̀dẹ̀ mọ́ pé social media ń sìn, ẹ̀rù social media gan gangan làwọn tó ń ṣèjọba, àwọn tó ń pera wọn ní court of law, ẹ̀rù social media ló ń bà wọ́n, kò ń ṣẹ̀rù ìjọba ló ń bà wọ́n o. Gbogbo àwọn lọ́ọ̀yà tẹ̀ ń rí yẹn, ẹ̀rù social media ló ń bà wọ́n, kò ń ṣẹ̀rù ìjọba ló ń bà wọ́n, torí àwọn ìjọba náà wọ́n jọ ń pa tán, jọ ń kún pẹ̀lú àwọn àǹfààní gbogbo wọn pátápátá ló ní àwọn tán lọ máa ń ṣe prayer lọ, tán máa lọ máa ń ṣe prayer fún. Ṣáwọn yẹn náà wá ní support wọn? Gbogbo wọn pátápátá dẹ̀ náà láwọn tó jẹ́ pé olóṣèlú tó ń gbowó ìlú, tó tún fi ń dààmú ìlú. Gbogbo wọn pátápátá lọ́jọ́ nípìn nínú ọjọ́ ń pín ní bí gbogbo ẹja àfa ńlá tó source of living wọn ò nìyẹn. Mélòó ló ní iṣẹ́ wo gangan ni gbogbo wọn ń ṣe? Àti pásítọ̀ àti imam, ìyàtọ̀ wo ló wà láàrin wọn? Ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin wọn. Most imam gan sí, àwọn gan fẹ́ ṣe bí pásítọ̀, àwọn náà fẹ́ ní private jet. Now, assignment tí a ní a fẹ́ gbé fún yín, àwọn àgbàlagbà tán, ok, ká tó lọ síbi assignment, ẹ wo ìlú. Báwo ni Saudi ṣe máa rí bíi tiyín tí ò bá jẹ́ pé ìkà tó pọ̀ jù lára àwọn yẹn, nínú ẹ̀jẹ̀ wọn, nínú ìwà wọn, because 80% wọn so wicked. Mo mọ nǹkan tí mò ń sọ yìí, mi ò fi tàbùkù or something like that. Nǹkan tí mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀, mo wọnú ẹ̀ gan ni, mo wọ inú ẹ̀ gan ni. Mélòó nínú àwọn àáfàá yìí nígbà yẹn náà tó ń dìde lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa yẹn?
90% wọn dẹ̀, gbogbo àwọn ọmọ tó ń lọ yẹn, Muslim ni wọn, díẹ̀ ló jẹ́ Christian nínú wọn. Mélòó nínú wọn ló fèsì àwọn ìjọba? Mélòó nínú wọn? Bọ̀ àwa tá a dúró fún ìjọmọ ènìyàn àwọn kan, àwa ń gbẹnu sọ fún àwọn tán ò lè sọ̀rọ̀ ni. Kò ń ṣèní la bẹ̀rẹ̀, kò dẹ̀ ń ṣe àná la bẹ̀rẹ̀. À ń gba ẹnu sọ fún àwọn tóhùn wọn ò lè dókè tán tiẹ̀ mọ bí ọ̀nà tí bí báwọn ṣe fẹ́ lo Facebook, òun làwa ń gbẹnu sọ fún. Mélòó nínú àwọn àáfàá iná jáde ń gbà yẹn wípé they must change that law tó ní káwọn ọmọ wa lọ máa ṣe ẹrú? Àáfàá pẹ̀lú àwọn tó ń kó àwọn ọmọ yẹn lọ, á gbowó lọ́wọ́ àwọn family wọn, wọ́n tún máa gbowó lọ́wọ́ àwọn Arab tán ní kán mú wọn wá again. By the time tán bá dé Saudi Arabia, àwọn yẹn máa ní àwọn ti sanwó fún ọ̀gá yín náà. Àwọn yẹn á ló tí wọn lè máa sanwó. Ẹlòmíín wà, odindi ọdún kan ò tí ì sanwó fún. Ẹlòmíín wà, ìyàwó ẹ̀ mọ̀ wípé ọkọ ẹ̀ ń bá sùn, ọmọ ẹ̀ náà ń bá sùn, tí ò dẹ̀ gbọ́dọ̀ gbin. Àìmọye ọmọ tó lọ ṣiṣẹ́ ńbẹ̀ tó jẹ́ pé nínú compound yẹn òun náà sin sí. Ọmọ tó lọ ṣiṣẹ́ ńbẹ̀ tó jẹ́ wípé kò lè dúró, ìwọ wàá dúró, wàá dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ẹ̀. Kí ló ta ló bí ẹ? Ó ò lè sùn. Ọmọ 10 years, ó máa sùn, ẹni tó ń ṣe, ó máa lọ kitchen lẹ́lu. Ó fídíò ni, mi ò fi kún, mi yọ kúrò. Kitchen lẹ́rù ẹ máa wà. Tó bá ti ṣe tán, kí inú kitchen bẹ́ẹ̀ náà ló máa sùn sí. Àáfà mélòó ló jáde ńgbà yẹn tó fi sọ̀rọ̀ wípé ah, nǹkan tẹ̀yìn ẹ̀yìn àwọn àáfà tún ni o, àwọn àáfà tó ń mọ in and out ọ̀rọ̀ Saudi, ọ̀rọ̀ Oman, ọ̀rọ̀ gbogbo àwọn ìlú yẹn tán lè, àwọn dẹ̀ fi ń ṣòwò, wọ́n dẹ̀ fi ń bojú àjẹmọ́ máa rí wọn léèyàn Ọlọ́run. Níbo lèèyàn Ọlọ́run gangan wà? Báwọn Christian ṣe ní tiwọn, bẹ́ẹ̀ náà làwọn mùsùlùmí ní tiwọn, bẹ́ẹ̀ náà làwọn ní oníṣẹ̀ṣe náà làwọn náà ní tiwọn. Bọ́ ikán kò pọ̀jù kan lọ ní bó torí pé àníjọba alófin hàn ló gẹ́gẹ́ bó ṣe sọ pé ó wà nínú òfin, ṣe ẹ̀sìn kẹ́sìn tó bá wùn ẹ́, ó tún lè kúrò nínú òṣìṣẹ́ lẹ́nìí kó bọ́ sí Christian, ó lè kúrò nínú Christian kó padà sí kinní. Gẹ́gẹ́ bí Islam náà ṣe sọ wípé tó bá kúrò nínú Islam, tó bá padà wàá sọ wípé o tún fẹ́, wọ́n máa wọ̀ ẹ́ padà, wàá dẹ̀ ṣe kálímọ́ tuntun ṣáádà, ló bá tán, wàá dẹ̀ padà. Gẹ́gẹ́ bí àwọn kan tán fún mi ní ìdájọ́, brother wa tó wà lamẹ́ríkà tó ń dájọ́, tó ń sọ wípé ẹ Dr. Zabby yẹn, bó ṣe lóun ò ṣe Islam mọ́ yẹn, tó bá jẹ́ láwọn olùbí kan ni, ó yẹ kán pa ọ̀tá ẹ̀ ní tẹ́rí pọ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣèdájọ́. That means òfin oríṣiríṣi lálẹ́ ló wà nínú Kúránì nìyẹn. Yes, mo gbogbo ẹnu mi ló gbà, because tófin kan bá sọ wípé tó bá lò ṣe mọ́, ó lè padà wá kó ló fẹ́ ṣe. Òfin tún wà wípé tó bá ti lò ṣe mọ́, ibo làwọn yẹn ti rí tiwọn nínú the same Quran? Excuse me, ìṣẹ̀ṣe tiwa, ọ̀nà tiwa ò gbà bẹ́ẹ̀. Tó bá lóo fẹ́ ṣe, fine. Tó bá dẹ̀ lóò ṣe, fine. Kò sípá nínú ọ̀fipá mú anybody. Tó bá dé, tó bá lóo dé, fine. Tó bá dẹ̀ tún lóo tún lọ, tó bá lóo tún padà wá, bóyá tó mú wá is the rule and regulation yẹn gan, ó máa scare àwọn ẹlòmíì gan wípé irú eléyìí ní bá wọnú ẹ̀, ó bá ti jáde lọ, either àwọn kan ní kán pa ẹni o, àwọn kan ní. Now assignment yín kó má lọ pọ̀ jù.
Who had been rescued from the Mediterranean around Lampedusa, saying, "I will not go back to Africa, even if I die in the Mediterranean." I watched a woman from Nigeria who had been rescued. I watched a woman from
Ṣe gbọ́, òun ló kọ síbẹ̀ yẹn, from Nigeria, from Nigeria. Gbogbo àwọn tán kò yín sẹ́rí nǹkan tán fi bò wọ́n lára torí pé òtútù ti fẹ́ pa wọ́n, orí omi náà ti kó wọn. Professor tó ń sọ̀rọ̀ yìí ń sìn, òun dúró fún Áfíríkà tán ni. Òun ò wá sọ̀rọ̀ yìí pé ẹ lórí ọ̀rọ̀ Christian, òun dúró fún ìjẹ́ ọmọ ènìyàn. Àwọn kan dẹ̀ dúró láti máa kó àwọn kan ní ẹrú gẹ́gẹ́ bóyìnbó ṣe kó wa lẹ́rú, àwọn ìjọba kó wa lẹ́rú, àwọn pásítọ̀ ń kó wa lẹ́rú, bẹ́ẹ̀ náà làwọn àáfàá tún kó wa lẹ́rú. Ta la fẹ́ sá fún? Ta la fẹ́ dúró dè? Àwọn eléyìí ní ó better káwọn kú ju pé káwọn padà wálé lọ. Àwọn assignment yìí lélẹ̀, Ẹ wípé ẹ kò sí ẹ celebrate October 1st. Ẹ ṣe àṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èèyàn wà nílùú ni. Ẹ̀yin bàbá tẹ̀ ń sọ̀rọ̀, I'm pretty sure pé ẹ máa wà ní 70 plus. Ṣé ìgbà tẹ́ wà ní 10 years, bí bílẹ̀ ayé ṣe rí lélẹ̀? Ìgbà tẹ́ wà ní 20 years, bóyá bílẹ̀ ayé ṣe rí lélẹ̀? Ìgbà tẹ́ wà ní 30 years, ṣé bí Saudi ṣe rí nìyẹn? Ṣé bóyá rí lọ́jọ́ tèmi nìyẹn? Ẹ jẹ́ ká lọ wò ó náà. Jerusalem gan, ṣé bóyá rí ní 20 years ago, ṣóun náà ló rí báyìí? Èmi ò bẹ́ẹ̀ sì kankan jà o, mi ò bẹ́ẹ̀ sì kankan jà, wàhálà ti sọ fact ni àti mùsùlùmí, because ìwọ tó bá wà nílùú òyìnbó, tó bá ń bá ẹ̀sìn kankan jà, ẹ ọpọlọ ẹ ti sún sábẹ́ bàtà ẹ. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ló kọ́ mọ̀ mọ́ jù tẹ́ máa wà lókèrè, tó máa sọ òkò sílẹ̀ Yorùbá, táwọn máa jà torí ẹ̀sìn, tó dẹ̀ jẹ́ wípé nílùú òyìnbó tó wà, tó bá ṣe irú ẹ̀, ó máa lọ ẹ̀wọ̀n ni. Quote me anywhere, ó ń lọ sí ẹ̀wọ̀n ni. Nǹkan tẹ̀yin ò lè ṣe nílùú ibi tẹ́ wà, tẹ́ ń jẹun bẹ̀, tẹ́ ń tán ní kẹ́ kérò èkó délé bọ̀, ìlú ìyá àti bàbá yín yẹn, ẹ̀yin láti máa fíná. Ọ̀pọ̀lọpọ̀ yín sìn torí ọ̀rọ̀ ta lọ́lọ́run nínú iṣẹ́ oṣù yín, ẹ̀ ń dájọ́ bọ́mọ, tẹ́ ń kó fún lọ́ọ̀yà, tẹ́ ń kó fádájọ́, bóyá jẹ́ pé kò ní bọ́ ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ tì torí ẹ̀ pé ẹ fẹ́ fi jó òfin. Ṣé lẹ́yìn ìgbà tó ti lọ yẹn, kò wá sẹ́ni tó sọ̀rọ̀ mọ́? Ẹ lọ wo program Pastor Isaac yẹn, ẹ lọ wo program máa yẹn, ẹ máa rí wípé tí ò sí ta lọ́lọ́run, another ta lọ́lọ́run tún ti wà. Tí ò bá tún sí yẹn mọ́, míì ti wà. Kò má wọn kéékèèké bọ̀, eléyìí ńlá tún ni. A ní ká ṣe, ká wá ìsinmi, ká wá omi tó máa rọ̀ wá lọ́rùn. Báwo ni gbogbo wa ṣe lè gbégbé sí ayé ìrọ̀rùn? Báwo leku ṣe máa ké bí eku, tẹ́yẹ máa ké bí ẹyẹ? Ìjọba ń kó bá wa, ẹ tún fi ẹ̀sìn, ẹ tún fi ń dà wá láàmú.
Nigeria who had been rescued. I watched a woman from Nigeria who had been rescued from the Mediterranean.
Ṣe rí, ọmọ ló gbé sọ́wọ́ yẹn o. Ọmọ kékeré ló gbé sọ́wọ́ yẹn, ọmọ kékeré ló gbé sọ́wọ́ yẹn, ọmọ kékeré ló gbé sọ́wọ́ yẹn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, ọ̀ṣẹ́ rọ́kùnrin, ṣẹ́ róbìnrin. Àwọn àáfàá dẹ̀ wà nílùú, àwọn pastors wà ní ìlú, wọ́n wà ní ìlú. Èèyàn kan bú wọn, èèyàn kan ṣe kinní kan, èèyàn kan ṣe kinní kan, kinní kan. Gbogbo àwọn tó ń bú àwọn èèyàn kan yẹn, ẹ̀yin ò ṣe pé àwọn àgbààgbàgbàgbà kí gbogbo yín kẹjọ wá sọ̀rọ̀. Ẹ̀yin ẹ bá àwọn ọmọ yín wí, àwa náà máa bá àwọn ọmọ tiwa wí. Ó yẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe nǹkan tó yẹ ká máa ṣe leléyìí. Ìjọba gangan ló yẹ ká máa fi ṣe wáàsí fún. Àwọn aráàlú gan, wáàsí tán ti gbọ́ gan ti tó. Ó yẹ kí ìyá àti bàbá gan kan lè máa ṣe wáàsí fún ọmọ wọn sìn níbi tí ilé ayé dé, níbi táwa gbọ́ wáàsí dé. Kò yẹ ká ní pásítọ̀ àti nǹkan kan tó fẹ́ ṣe wáàsí kankan, kí oníkálukú lọ ṣe wáàsí fúnra ẹ̀, kẹ́yìn mójútọ́rọ̀ ìlú, kẹ́ fèsì ìjọba wípé no, nǹkan tẹ̀ ń ṣe yìí bó torí pàtẹnujẹ ti yín náà pọ̀. Àwọn pásítọ̀ ti ṣe, àwọn tí ń lo private jet, ẹ̀yin náà fẹ́ lo private car, ẹ fẹ́ lo private jet, ẹ fẹ́ lo private bus, ẹ fẹ́ lo private bike, ẹ fẹ́ lo private ọ̀kadà, ẹ fẹ́ lo private everything. Òun náà ni ìlú tí ò fararọ náà ni òun làwọn àáfàá ńlá ńlá ṣe ń bọ̀tà, bìkan tó bá yẹ pé wọ́n ti ní wọ́n ti táwọn náà tó jẹ́ pé nǹkan rọrùn, nǹkan wà òkè, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa mọ nǹkan tó máa bọ̀tà láti wá sọ. Bọ̀ àìníra ń bá ọmọdé àtàgbà, àtàfà àti ọmọọṣẹ́ àti pásítọ̀ àti ọmọ ẹ̀yìn ẹ̀gbọ́n, gbogbo wọn pátápátá ni nǹkan ò rọ, kò rọgbọ, kò rọrùn. Oníkálukú ò tẹ̀ wá mọ nǹkan tó yẹ kó sọ mọ́. Nǹkan tó fà gbọ́ àwọn fídíò sáàrin ìtàlélẹ̀, ibi tó yẹ ká ti bá nǹkan gbọ́n, ibi tó yẹ ká ti bá pé ah, in short, inú mi dùn pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nu àwọn bàbá yìí, nǹkan tó yẹ bóyá yẹ kó rí ni. Nǹkan míì là ń gbọ́ o. Eléyìí ń bú pásítọ̀, tọ̀hún ń bú wípé tọ̀hún ń tà, àwọn tọ̀hún ti ń dájọ́, tí ò bá ti tó bá ti dúró lórí òun ò wá ṣe kinní kan kán lọ fún ní life imprisonment. Ẹ má ní kán fún ẹkún ní life imprisonment bí kan tó bá jẹ́ ní tẹ́mi ẹ̀gùn ni ó lè lo 80 years ńbẹ̀. Ẹ kúkú ní kán ṣèdájọ́, kán lọ fẹ̀yìn ẹ̀ tí àgbá, sódà tẹ máa sẹ́pẹ́ lómi ò ní ṣerú ẹ̀ mọ́, torí pé ẹ̀yin jẹ́ bí Ọlọ́run. Ẹ sẹ́ pé Ọlọ́run ló arrest ẹ̀. Tó bá sẹ́ pé Ọlọ́run arrest èèyàn, wọ́n lè terms ẹ̀ sọ́nà tó pọ̀. Kò ń ṣe ẹni tó jẹ́ pé ẹ ṣe wàhálà kẹ́ tó rí mú.
Ẹ ṣe wàhálà kẹ́ tó rí mú, ẹ ṣe wàhálà ni. Ẹni tó lóun tó bá yẹ pé lóun arrest Ta lọ́lọ́run ni, tó bá yẹ pé òun ló lọ sí police station gẹ́gẹ́ bóyá ẹ serve ẹ̀ ní lẹ́tà, ó wá lọ síbẹ̀, ó fẹsẹ̀ ara ẹ̀, ẹ máa ní àṣẹ ara ẹ̀ ló fi rìn lọ ṣe rí bó ẹ̀yin lè jẹ́ ẹ dàbí àwọn tó mú Jesus Christ náà ni. Ká ló lóun náà ló mú Jesus Christ, ká sọ pé lóun ló mú Jesus Christ. Ẹbí pé Jesus Christ, wọ́n gbé lọ sókè, wọ́n gbé lọ sílẹ̀, wọ́n gbé lọ ká Ọlọ́run ló mú Jesus Christ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ síta lọ́lọ́run yìí, Ọlọ́run ló mú Jesus, because àwọn èèyàn náà mú ni tán fi kàn má gbélébùú. Wọ́n dẹ̀ ti ń dẹ ọdẹ, òun náà dẹ̀ rí wípé ó ń bọ̀. Bẹ́ẹ̀ náà ní Ta lọ́lọ́run náà, wọ́n dẹ ọdẹ ẹ̀ ní wọ́n ṣe plan ẹ̀ sílẹ̀ náà ni. Tá bá wá ní ká wò wípé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bó ṣe wà nínú hadith wípé àwọn ará Júù lọ́n wá fi oògùn sínú, lọ́n fòògùn sínú ẹran, poison sínú ẹran fún ànábì. Kí la máa sọ fún yẹn? Ṣé ká sọ pé torí èyí lẹ̀ ń sọ bí ẹ̀ ń sọ ń sìn? Ẹ jẹ́ ká ronú deep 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 deep. Gbogbo ẹ̀sìn ni mo fi ṣe sample yìí sí yẹn o. Ọ̀rúnmìlà náà lọ́n ti mú náà rí o, wọ́n lọ́n ti mú. Tẹ bá wọnú ìwé Ifá pé àwọn kan mú nígbà kan, ó lọ sí túbú, ó ṣe kinní kan kinní kan, ká lọ́lọ́run náà ló mú náà nìyẹn. That means àwọn èèyàn ńlá, àwọn òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run máa mú wọn náà ní one way or the other nìyẹn. Àjẹpẹ́ta lọ́lọ́run kọ́ ni kò yẹ kó jẹ́ new, kò yẹ kó tuntun sí wa, kò yẹ kó special, kò yẹ kó new, kò yẹ kó jẹ́ nǹkan tó jẹ́, kò yẹ kó jẹ́ big deal fún wa. Ìwọ tó bá sọ wípé gbogbo nǹkan tí mo sọ yìí mi ò rí sọ tàbó wrong, comment síbẹ̀ kó dẹ̀ fún mi ní ẹ̀rí. Èmi náà wá gbẹ́rìí mi wá.
Around Lampedusa saying, "I will not go back to Africa."
Ṣé gbọ́, "I will not go back to Africa."
Even if I go back to Africa. Even if I will not go back.
Oh my God, mo fẹ́ mo Ṣé gbọ́, "I will not go back to Africa." I will, but kò sí èyí tó concern àwọn olórí yìí ń bẹ̀. We are not talking about the politicians and whatever now. We are talking about ẹ̀yin tẹ́ pera yín lólórí, ẹ̀yin tẹ́ pera yín pé ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù ẹ̀sìn yìí. Ṣebí tọ́kàn èèyàn bá balẹ̀ ló fẹ́ ṣe ẹ̀sìn. Ìlú òyìnbó, oníkálukú ṣe freedom kan tó ń ṣe ni. Tẹ́ bá ẹ wá wo gbogbo ìlú òyìnbó pátápátá, tó bá rate ẹni tó ṣe prayer ń bẹ̀ ní ojúmọ́ ẹyọ kan ṣo, bóyá wọ́n lè pé 2%. Tó kàn ṣe "Thank you Lord" lásán gan, bóyá wọ́n lè pé 2%. Àwọn gangan ló yẹ kọ́ lọ́n bínú sí kán parẹ́. Òyìnbó ló mẹ́sìn wá fún wa. Òyìnbó ló sọ wípé Ọlọ́run o, ẹ̀ ń láti ṣe prayer, ẹ̀ ń láti ṣe kinní, ẹ̀ ń láti ṣe báyìí, ẹ̀ ń láti ṣe kinní kan kinní kan. Bọ̀ ìgbà táwọn orí tọwọ́ wọn ti kùdà tán, rí gbogbo nǹkan tó ń fẹ́ tán, why táwọn sá ní paradise yẹn? Why tán láwọn ò fẹ́ lọ sí paradise mọ́? Because tó bá yẹ kí wọ́n fẹ́ lọ sí paradise ni, kò yẹ kí church mọ́ máa exist mọ́, because church tó wà nílùú òyìnbó tó exist fún àwọn dúdú ni, kò ń ṣòyìnbó ló exist fún. Òyìnbó tó bá lọ sí church ń sìn, ìyá 70, ìyá 80 ni. Ẹyẹ ń ké bí ẹyẹ, eku ń ké bí eku, ọmọ èèyàn ń fọhùn bí ènìyàn. Gẹ́gẹ́ bí èèyàn kan ṣe sọ wípé wọ́n ní Ọlọ́run dá èèyàn láwòrán rẹ̀, èèyàn gangan ló dá Ọlọ́run gẹ́gẹ́ bí àwòrán rẹ̀, torí èèyàn gangan ló lóun rán Ọlọ́run. Èèyàn ló lóun gbóhùn Ọlọ́run, èèyàn ló ní nǹkan tọ́lọ́run ní ká ṣe lélẹ̀. Onítọ̀hún yẹn ni. That means bọ́rọ̀ yìí ṣe rí gan, bí ìgbà tó jẹ́ pé èèyàn gangan fúnra rẹ̀, kò ń ṣe Ọlọ́run ló dá èèyàn láwòrán rẹ̀, èèyàn gangan ló dá, èèyàn gangan ló describe Ọlọ́run gẹ́gẹ́ bí àwòrán ara tiẹ̀, torí kò sẹ́ni tó rí Ọlọ́run. Gẹ́gẹ́ nǹkan tẹ́ wá ń sọ fún wa pé ẹ tó bá ṣe kinní kan, gbogbo àwọn ìlú òyìnbó yẹ kán wọlẹ̀ lọ́jọ́ kan ni. Gbogbo àwọn oníṣẹ̀ṣe tá à ń lé kurukurukuru mọ́ gan, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni tọ́lọ́run ò bá nífẹ̀ẹ́ wọn láti ìgbà tán ti wà, wọ́n ti wà before Jesus Christ, wọ́n ti wà before ànábì, wọ́n dẹ̀ ṣì wà nílé ayé títí dìsìn. Ó tún wá ń dàgbà sí i. Aláti kò sẹ́ni tó lè question Ọlọ́run bọ̀ níbi tọ́rọ̀ yìí dé ń sìn, ó ti rúyàn lójú o. A dẹ̀ lè béèrè question lọ́wọ́ Ọlọ́run, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kán béèrè pé why tán ṣì ń exist, why tán ṣì ń exist, why tán ṣì ń gbọ́ wọn, why tán tún wá ń grow sí, why tí gbogbo àgbáyé tún wá ń tẹ́wọ́ gbà wọ́n? Question ni now.
Back to Africa. Even if I die in the Mediterranean, I'll try again and again. What is it?
Ẹ wo àwọn èèyàn, ṣe rí? Ẹ rí àwọn obìnrin, ẹ rí àwọn obìnrin, ṣe rí?
That can make a human being say that I do not want to go back to my home. Because the natural instinct of a human being should be that you want to go home. It is because
Ṣẹlẹ̀ ẹni tó ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀sìn pátápátá làwọn study, làwọn lọ sí school fún, làwọn gba professor lórí ẹ̀. Ẹni tẹ́ ẹ̀ ń rí yìí, òun kò sí president náà lágbàáyé tí ò tí ì gbà lọ́wọ́ tán tí jọ sọ̀rọ̀ wọn náà wọn. Ẹ mú president náà wá, kò tí ì ṣẹlẹ̀. Àwọn ti Nàìjíríà, wọ́n dìídì máa invite ẹ̀ wá ni pé eléyìí orí ẹ̀ pé Ọlọ́run dá ní àkàndá ènìyàn, ẹ jẹ́ ká invite ẹ̀ wá kó jẹ́ bí guest, kó kàn tiẹ̀ wá fún wa ní ọ̀rọ̀ ṣítí bí ojú 5 minutes. Kò wá fún wọn ní ọ̀rọ̀ ṣítí Christian o, or Muslim o, or oníṣẹ̀ṣe o, but ó mọ̀ nípa gbogbo ẹ̀sìn pátápátá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ máa gbọ́ fídíò wọn lóòrèkóòrè, ẹ má gbàgbé láti wá máa click lórí ìkànnì wa yìí, torí ẹni tẹ́mi gbà fún ni mo dẹ̀ like láti máa sọ̀rọ̀ lórí àwọn videos wọn. Àìmọye videos wọn tí mo ti sọ̀rọ̀ sí sẹ́yìn. Tẹ́ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ àti máa ń sọ́sẹ̀ pé bí ìgbà tán mú ọpọlọ èèyàn bíi 100 tán wá fún èèyàn kan nìkan bó ṣe wà yìí, tó bá ń quote àwọn nǹkan 2 2 5,000 years ago, how many century, ó máa fún ẹ ní date and year tó jẹ́ orúkọ láì má wo ìwé ni. Wọ́n wà, àwọn nǹkan mọ̀, wọ́n pọ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kan làwọn eléyìí ń sọ. Àwọn eléyìí gan tú àṣírí pé àwọn òyìnbó yìí, àwọn náà wá dà wá rú, àwọn náà fún wa ní black Africa ló yẹ ká máa jẹ́. Àwọn dẹ̀ náà ya àwòrán wípé àwọn ní Satan, wípé dúdú ni òyìnbó náà fi àwọ̀ ẹ̀ Jesus Christ náà fi ṣe funfun. We are not Jesus Christ gan, Africa ní Jesus. Àti ìdébẹ̀ tá a bá débẹ̀ àgbé wa. Kò ṣe pé mo mi ò kó ní kálukú ṣẹ̀sìn tiẹ̀ ni, ẹ̀sìn tó bá nígbàgbọ́. Ẹ ìnira tá a wá nira wa lára yìí, òun ló fa gan. Not only Nigeria, not only ilẹ̀ Yorùbá, most of Africa country, continent Africa gan pàápàá gan, èèhó ojú wọn ti ń là, wọ́n ti mọ àwọn àìda tí òyìnbó wá ṣe fún wa. Gbogbo òyìnbó pátápátá ni, òyìnbó including Arab, gbogbo àìda tó wá ṣe fún wa nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ní Áfíríkà. Ẹ rò pọ́n kàn mẹ́sìn wá fún wa lásán ni? Wáyé táwọn ò dàbí ará Jù, wáyé táwọn ò ṣe bíi Jù, wípé sìn tiwa lélẹ̀ kó ní kálukú kí sódà àlàáfíà lè máa wà. Ó lè rí Jù nsìn kó wá invite ẹsẹ̀ sí òun, bẹ́ẹ̀ náà ló lè rí oníṣẹ̀ṣe kó wá sọ fún ẹ pé ẹ wá, tó o bá gbà á, Ọlọ́run máa bínú sí ẹ. Tó èdè tiwa, tó bá ṣèdè Yorùbá, ò ní ríjọba òun wọ̀, tó o bá ṣe báyìí, ò ní ṣe kinní kan. Way of life òun ló wà nínú ìṣẹ̀ṣe. Way of life, báwo ni ìgbésí ayé ẹ ṣe lè dá, báwo ló ṣe lè ṣe fún ará, báwo ló ṣe lè ṣe fún ọ̀rẹ́, báwo ló ṣe lè ṣe fún ojúlùmọ̀. Òun ló fà á tó fi gba èèyàn, tó fi gba gbogbo àwọn tó ń gbẹ́sìn wá, àti pé ẹ̀sìn Christian, ìbọn rèé, Báìbù rèé, òun làwọn ìran wa náà fi gbà. Ẹ̀sìn tó wá kù táwọn náà ti wá rí pé òkè bó ṣe ẹ̀sìn tó kù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá mẹ́sìn wá fún yín, tẹ́ ẹ̀ bá gba ẹ̀sìn yẹn, ó máa kó yín lẹ́rú ni. That was it. Ìyẹn òun ṣe pé bóyá ṣùgbọ́n tàbí that is ti Muslim nìyẹn. Àwọn ò mú ìbọn wá tàbí tẹ́ wá tán bá dé ọ̀dọ̀ ìgbèríko, tán bá dé, tẹ́ ẹ̀ bá gbà lẹ́rọ̀, àìdàkẹ́yìn náà gbà lélẹ̀ ni. Ó wà nínú àdìtì náà. Àwọn ojú ò ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn ilẹ̀ Yorùbá náà ò dẹ̀ ṣe bẹ́ẹ̀.
We are politically weak. We are economically weak. Socially, we are disorganized. Culturally and spiritually, we are confused.
Yeah, we are confused. Confused.com. We are very, very confused as well. Confused.com. Now, kọ́lọ́hun kó ṣe dáadáa fún wa. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń wò mí, níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ayọ̀ lọ́dọ̀ tí gbogbo wa náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Èyí tá a sọ lọ́jọ́ títí òní, níbi táwa dúró sí nìyẹn. Àwa jẹ́ Agbẹnusọ fún àwọn tán tiẹ̀ mọ̀nà ibi tán lè tẹ̀ wípé kódà gan ẹlòmíì gan lè lọ police station tó ló mọ̀ pé òun ò lówó àti jẹun gan. Tó bá dẹ̀ lọ bẹ̀, àwọn alágbára tó lọ report, àwọn náà máa tì ẹ́ mọ́lé, àwọn náà máa tì ẹ́ mọ́lé. Tí ta lọ́lọ́run gan tán bá gbé sílẹ̀ gan wípé ó jàre, ó jàre, ọ̀rọ̀ agbára owó là ń sọ ní Nàìjíríà náà. Ìyẹn ló máa kù wípé àwọn ṣáà òfin wo náà fẹ́ fi jó. Tó bá ó yẹ kẹ téèyàn bá fàyàn sọ Ọlọ́run lọ́wọ́ pé kì í jẹ́ ká fà á sọ́lọ́run lọ́wọ́, bóyá wá délé nǹkan kan wá ṣe, bóyá nǹkan kan wá ṣe kinní kan kinní kan, ìyẹn ló máa lọ́lọ́run mu. Bó ẹjọ́ tó jẹ́ pé ẹ̀yin gangan fún ara yín lẹ́ ń wá punishment fún, lẹ́ ń mú ìyà tẹ́ fẹ́ fi jẹ́, lẹ tí ń mú sílẹ̀ ń sí pé ẹ tí ò bá ṣe léyìí, ó máa ṣe léyìí, tí ò bá ṣe léyìí, kó lọ sẹ́wọ̀n gbére ni. Just imagine. Now, láìpẹ́ la máa dúró sí lọ́jọ́ títí òní. Èyí tá a bá sọ tó bá kú díẹ̀ ká kó tí ò tó ń bẹ̀, èyí tí ò wá òkè ń bẹ̀, ẹ ṣàforíjì fún mi. A lè mẹ́kọ́ jẹ kó má ra wa lọ́wọ́. Ọmọdé ló ń ṣe mí, ẹ ṣàforíjì fún mi. Èyí tá a bá dẹ̀ sọ, tẹ bá rí i pé ó mà make sense díẹ̀ nínú nǹkan tó sọ, èmi náà kọ́, Ọlọ́run ọba náà ni. Ọlọ́run náà kúkú sọ, olónílàákàyè lòun bá sọ̀rọ̀. Gbogbo nǹkan tèmi sọ yìí náà, mo yá nínú àyá Alukurani náà lò náà ni pé onílàákàyè náà òun ni mò ń bá sọ̀rọ̀. Kò ń ṣe ẹni tó fẹ́ fìbínú gbọ́ ọ̀rọ̀ mi tàbí ẹni tó fẹ́ gbọ́ nígbọ́ yìí pé ẹ̀sìn mi ló ń sọ báyìí fún ẹ̀sìn náà. Tá bá digest ẹ̀, tá bá wò, tá bá gbé wò dáadáa, a máa rí wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ lè fún wa ní 80%, ó possible kẹ́ fún wa ní 75. Òjò ní mímì béèyàn kan ṣọ̀tá, ẹni tó jí bá rí lè jí ń pa. Ẹ o mùsùlùmí, mo wà ń bẹ̀. Ẹ Christian, mo ní family ń bẹ̀. Oníṣẹ̀ṣe, mo wà ń bẹ̀, mo ní family ń bẹ̀. Tí ẹ free thinker òun ni èmi tẹ́ ń bá sọ̀rọ̀. Èmi ò ṣáà ní mi mọ Ọlọ́run, mo nígbàgbọ́ nínú Ọlọ́run. Lọ search fún kí ló ń jẹ́ free thinker. Nǹkan tọ́rọ̀ ẹ̀sìn tó bá sọ ẹ débi kan, wá kàn wí pé oh my God, oh my God, oh my day, oh my God. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ọlọ́run nìkan ló mẹni tó máa là. Gẹ́gẹ́ bí Alukurani ṣe sọ, ó lẹ́ni tó bá máa jẹ́, tó bá máa wọnú iná, tó bá kù díẹ̀, tó bá ti ń ṣiṣẹ́ àlùjọ́nà bọ̀, tó bá kù 1 minute báyìí, torí pé iná ló máa wọ̀. Alukurani ló sọ bẹ́ẹ̀. Ẹni tó bá lè jẹ́ pé inú iṣẹ́ iná ló ń ṣe, tó bá kù díẹ̀ báyìí, tó bá fẹ́ kú, ó máa kàn gba iṣẹ́ iná, iṣẹ́ àlùjọ́nà yẹn ni, tọ́lọ́run dẹ̀ máa jẹ́ kó wọnú àlùjọ́nà. Allahu alam, Ọlọ́run nìkan ló mọ nǹkan tí ẹ̀dá òun. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Salamu alaikum, God bless you. Eriwo ìyá, Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó dáa. Gbogbo ẹ̀ náà, Ọlọ́run náà ni kò ní fi wá sílẹ̀. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.